Ẹ jọ̀wọ́ o, ẹ mọ́ forí ọ̀karùn-ún mú o, kẹ̀sì mọ́ fọwọ́ sí ìsà kéke. Ẹ mọ́ pẹ̀lú àgbà ń o, nítorí àgbàlẹ̀ tù ọmọdé làwọ̀. Mọ̀jẹ̀sẹ̀ ní mi, ẹ mọ́ jẹ́ ń tẹ́lẹ̀ lójú. Abẹ́ bá dàgbọ́ ẹ má ta mí o. Abẹ́ dodo ẹ má má gbẹ́ mi lọ o. Ewúrẹ́ ni mi ò, mi ò mọ́lé olódì mi o. Abẹ́ bá dàgbọ́n ẹ má ta mí o. Yé o sì fẹ́ jẹun tó lè jọ gẹ̀dẹ̀ lọ o. Ohun tó wù mí ó wẹlé dá mi o. Ọ̀nà mo fẹ́ tọ̀ ẹ mọ́ padà mọ́.
Ayé tí bèbí. Ṣé dáadáa ni?
Fine ma.
Báwo ni gbogbo nǹkan?
Àdúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́? Mummy àti daddy ńkọ́?
Àlàáfíà ló wà. Ó wà wà.
Dìde jókòó. Dìde jókòó, jókòó. Mo yọ̀ǹda. Pẹ̀lẹ́, my dear.
Mummy,
Ẹ́.
nǹkan kékeré tí mo ní kí n bá yín gbé wá lélẹ̀, ẹ bá mi fi fẹ́ gbọ́n wa.
Ó dáa, jókòó, mo yọ̀ǹda ẹ̀ kó jókòó. Ìnáwó ẹ̀ yìí pọ̀ o. Ah ah, ìwọ tí ẹ̀ wá bí rí kò ṣọ́wọ́ ara, wàá ṣáà rí nǹkan kan gbé wá fún mi ṣáà ni. Ẹ́ iná ò ní tọ́wọ́ ẹ̀ o, ojú ò ní tiẹ̀. Pẹ̀lẹ́ aya rere. Ah ah. Ṣe rí pé aya rere ni Yétúndé lọ́ọ̀dẹ̀ wa.
Wọ́n ti wá
Ta ni kọ́nítọ̀ wọlé o? Ah ah. Ọkọ mi. Báwo ni? Ṣé o wà dáadáa?
Mummy, mo wà okay. Yétúndé, kí ló ń ṣe mí báyìí? Ẹ́ o fẹ́ kí mi? Ah, ṣé mi ò sọ fún ẹ ni? Mi ò fẹ́ rí ẹ lọ́dọ̀ àwọn family mi mọ́. Mummy, ẹ fi mí lẹ́nu, ẹ jẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ náà. Oh, òtútù ti gbé wá tó ṣe ń gbé wá. Kò bá lè rọ́rọ̀ sọ àbí? Abẹ́ta kò gbé kó máa lọ. Kò tètè gbẹ́rẹ̀ kó máa lọ sí.
Bọ̀dé Bọ̀dé, jọ jọ jọ, mo fọlọ́run bẹ̀. Tó bá jẹ́ wípé Yétúndé ṣe nǹkan kan fún ẹ tó ń dùn ẹ́ lọ́kàn, jẹ́ kí n bá yín yanjú ẹ̀. Àwọn àtẹnu náà ń jà, wọ́n máa parí ẹ̀ náà ni. Má dẹ̀ parí ẹ̀ fún yín. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ẹ? Ṣé mi lè parí ìjà fún wa tí ẹ ni?
Mami, máa bínú sí yín o. Ẹ ti ẹ̀ sọ kókó máa lọ náà. Kí ló dé kó máa lọ náà? Kó máa lọ.
Má jẹ́ kó lọ bì kankan.
Ẹ padà ẹ bẹ̀ sórí gbogbo pàǹtí tó pè lẹ́rù yìí, tètè gbé dání kó máa lọ o. Kó máa lọ.
Kò lè gbẹ́rù lọ. Ó ti fi perí mi, kò lè gbé lọ. Ah ah, kò lè gbé lọ. Gbọ́ ló fẹ́ gbé lọ. Ah ah, kí ni ìtumọ̀ yẹn?
Ṣé kò dẹ̀ ní máa lọ ni? Mummy ẹ bá mummy, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Mami, ṣé mo ti sọ̀rọ̀ ọmọ yìí fún yín? Mo sọ fún yín náà, ẹ dẹ̀ ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀.
A ní kò fi lẹ̀.
Ẹ máa, mami, ẹ máa sọ̀rọ̀ ayé lẹ́nu. Ẹ máa sọ̀rọ̀ ayé lẹ́nu.
Tí n bá ti torí Yétúndé sọ̀rọ̀ mi lẹ́nu, jẹ́ ń sọ lẹ́nu. Jẹ́ ń sọ̀rọ̀ mi lẹ́nu. Ah, a ní kò ṣe sùúrù. Ah, níwọ̀n ni wọ́n ń gbóná ọmọ bí ọkà o. Ah.
Mami, lórí kí ni?
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o. Olódà.
Ah, mo ń lọ wedding ní fáwọn tí ń pẹ́.
Mo ń lọ wedding.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé bó lọ wedding kan last week, last weekend náà?
Mummy, ṣe rí throughout last week àti week yìí mo ní wedding. Tó àwọn ọ̀rẹ́ mi ṣe wedding gan o, mo dẹ̀ láti lọ one by one, kí má miss kankan nù ẹ̀.
O ò ní tùjú rárá o. Ó dà pórí ẹ ò pé. Àwọn ọ̀rẹ́ ẹ ń ṣe wedding, òun bá wọn lọ wedding, ọmọ inú ẹ̀gbọ́n wà nù wọn tó ń lọ sí wedding wọn. Ṣé o kì í ronú ni?
Mami, Ọlọ́run ló ń ṣọ̀kọ́ mi ṣáà lè para mi.
Ẹ wọ̀ dẹ̀.
Ṣé bí ẹ mọ̀ bí àti bí wedding tí mo lọ màá ti rí tèmi.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run, ibi wedding ló máa ti rí tiẹ̀ kọ́ mọ́ da tó yìí. Kó o má lórí ọkọ, mi ò gbọ́rú ẹ̀rí jọ́ tí mo ti wálé ayé. Product gidi ni mo bí jáde o, àmọ́ Ọlọ́run kò tiẹ̀ yọ̀ǹda fún mi pé kò tiẹ̀ lórí ọkọ rárá. Ah ah, is it that bad? Wo bó ṣe múra ń sìn lọ wedding. Ó dáa, o ti wá lọ wedding òun láti jọ ọjọ́ yìí o. Ta ló tòsí o? Kí la rí gbọ́?
Bùkún mi ni mo ń béèrè wọn.
Ṣé ara ò kì í ní ẹ́ ni?
O ò ní tìjú, o ò ń ríran. Àjọ tó ti ń wá sínú ilé yìí, ṣó rí pé mo welcome ẹ rí? Ṣó rí pé mi like ẹ? Ah ah. Kí ló ṣẹlẹ̀? Wá gbọ́ mi o. Láti wákàtí tí mo ń bí ẹ sọ̀rọ̀ yìí, èmi ni kò jẹ́ last time tó máa wá sínú ilé yìí. Ṣé o ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Jẹ́ kí mi fún ẹ rules wa nílé tiwa. Tí ẹ̀gbọ́n ò bá ìlọ́kọ, àbúrò lẹ́tọ̀ọ́ àti lẹ́kọ̀ọ́. Àbúrò rẹ̀ ló ń wá wá bí mi ì lè fọwọ́ sí i. Ṣé o ti gbọ́? Ẹ̀gbọ́n èrè wọmọ, ṣé yóò dáa tó tí ẹ̀ wá wọ̀n wọ̀n, ìwọ náà wà àwọn méjèèjì wò, èwo ló dáa jù nú ẹ̀? Ṣẹ́gbọ̀n kọ́ ni o kàn lójú ni òfin ríran. Òun wá sínú ilé ń bí ọmọ méjì, ìṣẹ̀ kò mú ìtò dáa jù ṣáká, ó wá lọ mú àbúrò. Kò tí ì lè fọkọ o, kò wáyàwó ẹ. Tó bá ti lè fẹ́ eléyìí, wáyàwó ẹ wá síwájú. Tí bá gbá ẹ lójú, ò ní ríran mọ́.
Ọkọ àbúrò mi.
Lóṣì ó tiẹ̀ mú kan ná ń tàbí yé mi. Dàgbàsókè, dàgbàsókè fún mi. Ó yá, tán tán tán, wọmọ wọmọ wọmọ, jókòó padà. Ọjọ́ wedding yín, ẹjọ́ ga tó ra yín ni. Tẹ́ ẹ bá wọṣọ wedding, máa jọ dúró ni. Wọ́n á mọ̀ pé yes, àwọn couple lélẹ́yìí. Wá wojú mi dáadáa. Èmi mo bí àwọn méjèèjì. Ìsídà kò make decision ẹ báyìí, kò mú òun, kò jókòó. Tó bá ti mú, get out. Bàtà nílé mi. Òun lọ. Ó mẹ́gbọ̀n.
Nínú ìpọ́njú.
Irọ́ ni o. So, mom actually sọ fún ẹ pé sister mi ni kò fẹ́?
Nǹkan tó máa sọ fún mi nìyẹn. I'm telling you.
Okay. Kí ni ìwọ wá sọ fún wọn?
Mi sọ ọkọ fún wọn. Tí mo fi lọ́gán mi sọ, ah. Ọ̀ ìkọ̀kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ tán sọ yẹn, ṣé kò ní boyfriend rárá ni?
Kò ní o. Kò lẹ́yọ kan báyìí.
Wow. Ok. Wọ́n á ti tó bí ọmọ ọdún mélòó?
Ó máa ṣe 30th ẹ̀ lọ́dún yìí.
30. 30. Ah! Jọ, ṣé wọn ọ̀rẹ́ ni pé wọ́n rárá ni àbí ṣé wọ́n proud ni or what? At 30.
Ọ̀rọ̀ yẹn gan tiẹ̀ wá yé mi náà. Bó àdúrà kan ṣoṣo tí mò ń ṣe fún ni wípé kí Ọlọ́run bá mi fún ní adé orí ẹ̀ tí ò ní ṣíbọ́ láéláé.
Àmì ń gbọ́ ọ̀ṣà mi, but then jẹ́ ká gbé tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ ká sọ tiwa. Àṣà lè sọ pé torí àjọ bẹ́ẹ̀ là ń sìn ká ní àníṣàsùn tí olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So what do we do now?
Sórí ọ̀rọ̀ mọ̀mísí yẹn tí wọn special case ni. Máa lọ fi ẹjọ́ wọn sùn dádì àgbà ni. Torí agídí inú mọ́mì pọ̀. Nǹkan tó bá dẹ̀ intend pé àwọn fẹ́ ṣe báyìí, òun ló máa ṣe. Mi ò dẹ̀ lè jẹ́ kí èèyàn kan da iyẹ̀pẹ̀ sí gàrí mi. Tó bá di kàráǹgídá tí bá rí pọ́ fẹ́ ni mí lára jù, máa sá kúrò nílé fún wọn ni.
Ọ̀ọ̀, irọ́ o. Kò ṣe máa ṣe bẹ́ẹ̀, ṣe fẹ́ gbẹ́mí mọ́mí ẹ̀ sókè ni? Mo ò lè ṣe bẹ́ẹ̀ o.
Babe, you know what? Àwọn kọ́ ló bí mi. Ẹ̀gbọ́n mọ́mísí mi ni wọ́n. Àtìgbà tí mo ti wà ní kékeré ni mọ́mísí mi ti kú. Àwọn ló tọ́ mi dàgbà. Ọ̀dọ̀ wọn ni mo gbé all through.
Oh, oh, abalajọ. Ah, akọni ń bàjẹ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ah, èmi náà sọ, mi ò rírù wá rí nílẹ̀ Yorùbá.
Nínú ìpọ́njú.
Like I just knew something was wrong somewhere.
Nínú ìbànújẹ́. Nínú ìṣòro. Ìfẹ́ nìkan lè dúró tì
Babe, how are you?
I'm fine. You want to go? That's true.
Ah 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 ah, ẹ má dá mọ́ mi lọ́wọ́. Mo ti sọ fún wọn pé mi lè fẹ́ Yétúndé mọ́.
But kí ni Yétúndé ṣe fún ẹ? Ṣọ́ṣẹ́ ẹ̀ ọmọ ẹ lámú mi láti lè nà. Àbò ti ríyàwó sí o fẹ́ kọ́yàlé.
Ah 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 ah, no now, come on. Ṣé tó bá sọ fún yín, ṣé kò yẹ kẹ́ jiyàn ni? Ẹ mọ̀ mí náà.
Èmi ò mọ̀ ẹ́ mọ̀ o.
Èmi gan mọ̀ ẹ́ mọ̀. Ẹ torí pé kí ni, kí n tó travel, ìwà kan ló máa ń wò. Lẹ́yìn tí mo ti travel dé nsìn, ó ti change. You are now a changed man.
Fine, fine. Bọ́dẹ̀ mọ̀ pé nǹkan tí bá ní jẹ mi ò kì í fi ro mọ́. Ọmọ ẹ ló ń tira ẹ̀ mọ́ mi náà, ẹ mọ̀ náà, láti ilẹ̀ ló ti ń tira ẹ̀ mọ́ mi.
Calm down. Àwa náà mọ̀. Ṣebí gbogbo ìgbà táwa ní school, bó ṣe ń ra provision ló ń ra aṣọ, ló ń ra bàtà, ló ń ra jeans, ló ń ra fìlà. Ìwọ nìkan ló dẹ̀ ń ra fún. Ó tiẹ̀ lọ́jọ́ kan tó ra wristwatch.
Good. Nǹkan tó dé tí mo ṣe fẹ́ nìyẹn. Látìgbà tó dẹ̀ ti mọ mọ̀ọ́sí mi, tó ṣe ń gbé gift wá, ló ń fún wọn lówó, ló ń ṣe everything.
Ìfẹ́ ni.
Ìfẹ́ wèrè wo? Ah ah, okay fine, ṣe fẹ́ gbọ́. Ó wá di ọjọ́ kan.
Ìgbà tí ìgbín yẹn tẹnu mọ́gi tó gùn, ọ̀rọ̀ ìwọ àti Bọ̀dé wá di orí ló máa pa ọrùn, ọrùn ló máa porí.
Babes, why are you sounding like this? Ó ń sọ̀rọ̀ bí pé o mọ̀ pé Yétúndé ló ń sọ̀rọ̀. Àyàfi nǹkan tí èmi ò bá ní interest nínú ẹ̀ rárá ni. As far pé mo ní interest nínú kinní yẹn, àbẹ́yàn yẹn. I'll go to any lengths to get it. You should know that. Bẹ́ẹ̀ni, jẹ́ kí n sọ fún ẹ, mo ti di egungun ẹja sí ọ̀nà fún Bọ̀dé báyìí. Kò lè tú mí. Bẹ́ẹ̀ni, kò lè gbé mi mì. Bẹ́ẹ̀ni, nǹkan tí n bá sọ fún Bọ̀dé lọ́wọ́ ẹ̀ pé mo fẹ́ ló máa bá mi ṣe. Bẹ́ẹ̀ni.
Ṣé o lògùn fún ni?
Àbí ó ju wípé òun náwó fún lọ? Ọlọ́gbọ́n mi tó ń dà sí tó sọ fún mi.
Why you sounding like this? Ọ̀rọ̀ yìí dàbí ẹni tó fẹ́ mọ̀bọ̀ ni. Ó máa ṣe bí ọ̀bọ̀. Tó bá fẹ́ mọ̀bọ̀, kí ló máa mú dání? Ṣáà ti mọ́ gẹ̀dẹ̀ dání. Ah, automatically ó máa wá báyìí. Ìyá Bọ̀dé ni mo lò fún un. Ó mọ àwọn ìyá ọkọ yẹn pé tó bá ti domi sílẹ̀ báyìí, o ò lè tẹ̀lé tútù. Àwọn ìyá alátẹnujẹ, nǹkan tó bá ti ń jẹ lọ́wọ́ báyìí lọ́mọ, kọ́ máa ń ojú kọ́ máa jẹ́ ni. Bí ẹni ìyá Bọ̀dé. Ìgbà mi máa kọ́ pé wọ́n mú mi ṣàlàáfíà lẹ́wà. Ẹ bá mi check message yìí, mo ti send owó sínú account yín. Mummy, mo ti recharge phone yín. Mummy, mo fẹ́ wá kíyàn nǹkan tí mi rà fún. Bẹ́ẹ̀ ni, that is Ìyá Bọ̀dé for you. So kò sí nǹkan tí Bọ̀dé fẹ́ sọ, ìyá yẹn máa ní Yétúndé ni o, if it's not Yétúndé, there is nobody. Ah ah, why you dey do like this? Èmi kẹ̀, mo yà tètè hàn ìyá yẹn, ìyá yẹn ní key point, key word, password Bọ̀dé.
Yétúndé.
What?
Ọpọlọ àfi bíi tìjà pa ni.
Whatever. Ṣé o mọ̀ pé ẹni tí ò gbọ́n ni àwẹ̀ ń gbò? Àwọn pásítọ̀ tó máa ní ká máa fast 41 days, 52 days, ṣé àwọn gan ń gbà pé? My darling, ìyẹn tó bá ti mọ èṣù. Kí lọ́rọ̀ èṣù epo nì láàárọ̀ báyìí máa tepo sùn. Ìyá Bọ̀dé gangan ní èṣù tèmi ń tepo máa ti gbé provision tí mo ti fún wọn lówó. Mọ́mì pẹ̀lú kúnlẹ̀ ni o. Pẹ̀lú mọ́mì ẹ̀yìn wà. Ẹ káwọn máa. Ṣọlá. Bọ̀dé is mine. How mine?
Ah.
Lọ́rọ̀ kan ṣá, mo mú bọ́tì ìyá Bọ̀dé.
Ọwọ́ mi ló wà. Bẹ́ẹ̀ ni. Ah, mugun mi nù. Babe, jọ̀ọ́ wá já mi sọ́dọ̀ mechanic mi. Mo fẹ́ lọ pick mọ́tò mi.
Kí n tó jà ẹ́, ṣòro tó bá ti tó time tèmi náà fẹ́ deal pẹ̀lú ìyá ọkọ mi, màá wá gba lẹ́sìn. Ó máa kọ́ mi gan ni o.
Dollars mo máa ń gbà, mi ò ń gba náírà.
Ó gba pounds.
I don't mind. I don't pay pounds gan wọ́n sìn.
Mi ò lè nìyẹn.
Wọ́n máa já mi jàre tó ti dé jọ. Ó yá, já lọ, babes. Kò jẹ́ ká lọ drop ẹ̀ kí adé.
Man like Bọ̀dé.
Ṣẹ̀rí gbogbo ọ̀rọ̀ ẹ báyìí, ọwọ́ mi ló sọ sí. Ṣé wàá yẹ kí n fẹ́ ròyìn bẹ́ẹ̀ yẹn kó máa fi ìyá mi máa ta yín? Really?
Oh shit. Ó deep lóòótọ́. In fact, ìwà yẹn kú díẹ̀ káàtó. Ah, ó kú díẹ̀ káàtó. Ká má parọ́.
So ìyẹn mi pé ìjà mọ́mí náà ló gbé àtọjọ́.
Àbí? Mo sọ fún wọn. Ah ah, mo sọ fún wọn. But torí nǹkan tó ń gbà lọ́wọ́ ọmọ yẹn, wọ́n ní pé rọ́mù pa, wọ́n sọ this and that, wọ́n kàn support ọmọ yẹn. Cause of what?
Ó deep.
I know, mommy disappoint me gan. Ah.
Wo Lateef, Kálẹ̀ mi ni máa ṣe jù bẹ́ẹ̀ lọ. I mean, tó bá jẹ́ shoe ẹ̀ ni mo wà, right decision to make yẹn lèmi náà máa make. He made the right decision. Ah, ó lè mi ò mọ̀ pé irú ọmọ bẹ́ẹ̀ yẹn lọmọ yẹn. Mi ò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni rárá rárá.
Ẹ lọ, kí ló ń sọ yìí náà? Ah, rubbish nìyẹn náà. Ẹ ká sọ ẹjọ́, aṣọ mi, aṣọ mi, aṣọ mi. Ẹ no, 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 kí ló fẹ́ kí n ṣe gangan? Ṣé mo fẹ́ para mi ni? Nígbà tí màá ti yẹn jọ sọ̀rọ̀ tó dẹ̀ sọ fún mi pé ó ń bọ̀ wá sí Naija. Ó dẹ̀ dé Naija, aṣọ ti dé láti last week. Ó dẹ̀ ṣe wedding mọ́ mi lọ́wọ́. Ṣé mi dá tó lọ́mọbìnrin ni? Ẹ dáhùn, ẹ dáhùn aṣọ mi. Ọkùnrin kẹrin màlélẹ́ kẹ́ ẹ̀. What are you saying? Ó wá ní kẹ́mi ní sùúrù. Wo mi tẹ̀ ní mi ní sùúrù kan tí mo fẹ́ ní mọ́ báyìí. Tó rọ́ ti sú mi. Wo, mo ti gbọ́, ẹ máa bá ẹ sọ̀rọ̀ later, mo fẹ́ gbaṣọ. Bàbá aṣọ dà, máa jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ later, ara ń kan mí, ara ń kan mí gidi gan ni, jẹ́ n bá ẹ sọ̀rọ̀ later. Jọ. Bàbá láṣọ.
Àǹtí Tinú, Àǹtí Tinú, Àǹtí Tinú.
Ẹ bá mi káṣọ, jẹ́ máa lọ.
Tí Tinú kẹ́, gbogbo nǹkan tẹ́ ń sọ ni mò ń gbọ́. Ẹ wo, tí ìbànújẹ́ bá fi inú àgbà ṣe bùdó, àfojúsí ẹlẹ́ kò ní ṣe. Tí ò bá lẹ́ni lẹ́yìn kó tún lẹ́ni tó máa fọ̀rọ̀ lọ, á máa ṣe rádaràdá bí kíní ọmọdé ni. Ẹ wo, ẹ wò ó, ẹ má jẹ́ oṣù yín mo lẹ bá dé, ẹ mọ èjì mi ni.
Ẹ wo, ti sú mi. Ọkùnrin kẹrin lélẹ́yìí, ṣé mi ìdá tó lọ́mọbìnrin ni? Kí ló wá dé, kí ló ṣẹlẹ̀?
Ìlú òyìnbó ni mo ti dé. 27 years ni mo lò kí n tó wá bẹ̀rẹ̀ sí bẹ́bà. Wọ́n deport mi wálé ni.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí.
Mọ́tò mẹ́sàn-án ni mo ti ní rí. Ẹ no, kí lójú tèmi ò tí ì rí rí? Ẹ wo, kò sẹ́ni tí ò lógun, kò sẹ́ni tí kì í làágùn. Ẹ gbọ́, ẹ ti sùn, ìṣòro yín ti dópin.
Lọ́nà o.
Dàdí Jésù tó jẹ́ kẹ́ ẹ wá gbaṣọ lẹ́ni, ẹ rí i pé ẹ̀rọ Ọlọ́run wà lágbára. Ẹni tó bá já yín jù lẹ̀ kó fi lẹ̀. Mo ní pákéjì fún yín. Ẹni tó ń wọ́kọ ó pàdé ẹni tó ń wáya. Mo ní máàlù kan, òun náà máa ń wá bí fine boy ni. Ṣé ẹ fẹ́ gbọ́? Ó fine jù Ransom Noah lọ. Àwọn onífújì yẹn, fine boy burúkú tó dẹ̀ nice, ó jẹ́yàn dáadáa, ó máa ń sin lọ́run, ó dún nírẹ̀lẹ̀.
Ó wà òkè àbí? Àti ó máa fit mi láti jọ kájú pé kémi àtẹ̀jọ́ fẹ́ra.
First born yín, ẹ kàn kí n wo fíìmù ní kálẹ̀ mọ níná lówó, nǹkan tó máa ń pè níná tó ga báyìí, níná lówó, bí first born yín ṣe máa rí nìyẹn.
Ẹ matchmake àwa méjèèjì àbí?
Ẹ jọ̀ọ́, mi ò gbóyìnbó dáadáa kí mi mọ́.
Mo ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà.
Wọ́n lé mi.
Nǹkan tí mo fẹ́ tọ́ láti sọ ni wípé ẹ introduce àwa méjèèjì síra wa, ká fẹ́ra wa.
Ọlọ́run ti sí already. Ó kàn jẹ́, ah, n bá dẹ̀ lọ bẹ̀ẹ́ sìn ká ní mo rí bí ₦300 kí n fi gọ̀kadà, because ọ̀nà gádà bẹ̀ yẹn.
Ẹ wò, ẹ má worry. Èmi á fún yín ní ₦5,000. ₦5,000. Ẹ bá mi káwọn aṣọ, ẹ má worry. Ẹ fún mi l'account number yín.
Account number, account number 52, ìyàwó mi máa fún yín, 527737 2222.
Okay, bank wo? Okay. Mo ti send ₦5,000 sí yín. Ẹ fún mi láṣọ mi, ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ wo, ọ̀rọ̀ aṣọ yẹn ní bá díẹ̀ o. Ọlọ́run kó má ṣàánú wa báyìí o. Ẹ mọ àwọn ọ̀làsíkò tó máa ń ṣe fíìmù, àwọn onífíìmù yẹn, àwọn sáyẹ̀rì, àwọn ọmọ tó tíátà máa ń bá wọn fọ aṣọ kọ̀sítúmù wọn. Kó rẹ́ẹ̀dì wọn.
Ẹ wo, ẹ tiẹ̀ má worry, ó yẹ kí n bínú tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n nísìsiyìí tó yẹ pé àjọṣepọ̀ wa ẹ ti fẹ́ di bàbá ọkọ mi ní advance, so mi ì ní bínú, màá padà wá kaṣọ.
Ẹ ti fọkọ, ẹ ti bímọ, ẹ kú ewu ọmọ o. Ọlọ́run á wo Ẹ máa lọ.
Ẹ kí n máa lọ. Bàbá ọkọ mi ní
Ẹ lọ máa ra ẹrù ọmọ. Ṣé ti gbọ́? It is well, ṣé ẹ gbọ́? It is well o. Èló mo pa lánàá? Èní gan mi ti gba 300. Ó fún mi ní 5,000 odidi. Wá gbọ́ ọmọbìnrin, ibi tí àkàrà 1,200 tó bá jẹ ẹ̀kọ́ 6,000 dé, àwọn PSP á máa lọ, wá máa bọ̀ ní. Ìgbéyàwó ẹ ti ready, àga ni wọ́n ń tò yìí. King Sunny Adé, ẹ kọrin dáadáa o. Pasuma, ẹ kọrin dáadáa o. Èmi bàbá ìyàwó.
Ẹ wá bá mi yọ kíní tẹ́dì mi dáadáa, ó ti ń ṣe bákan. Kí ló ṣẹlẹ̀? Ṣe ẹ fẹ́ kí sí mi? Kí ni?
Ìgbéyàwó, ìgbéyàwó, ìgbéyàwó.
Ìgbéyàwó lè àdí ojú mi ò tẹ́ ìmọ̀ ọ̀rẹ́ mi ṣe jẹ́jẹ́. O gbọ́dọ̀ ná ọmọ yẹn.
Àwọn wo?
Sọmọ tó ń pariwo.
Ẹ ní sùúrù jàre, ẹ wo bí ẹ fẹ́ nílẹ̀ náà kí ni?
Olóríire mà ní ẹ.
Kí.
Wo wọ̀gán, wo oríire ẹ.
Sọmọ tó fẹ́ tọ.
Oríire ẹ ló ń wọnú mọ́tò lọ yìí.
Ọmọ pupa yìí.
Wojú mi.
Níbo lèmi àti ẹ ti mọra wa rí?
O ò tún ráwọn owó mọ́ láyé. Sọ pá mi, mo sọ pé Ó dà má sàmí.
Àmì. Àmì.
Ó ti ápù gangan. Wá gbọ́, bó ló fẹ́ kọ́lé sí?
Èmi ti kọ́lé tẹ́lẹ̀.
Síbo?
Ìkòròdú.
Kì í ṣe lẹ́kọ̀ọ́ tó là ń sọ, à ń sọ ní bọ́dí lọ́rùn. À ń sọ ní tí wọ́n ti fọ́nìsì gbogbo ẹ̀ tí mọ́tò ti wà nú ẹ̀. Ẹ̀ tí wọ́n ti mo ń sọ̀rọ̀ kan. Àná ti sọ oríire.
Àlọ́rọ̀ mi, ọ̀rọ̀ yóò yé mi
Máa dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ ẹlẹ́dẹ̀ẹ́ pẹ́ lọ́wọ́ mi. Sọ ma tí mo sọ ni.
Ẹ ṣàlàyé, ẹ jẹ́ kó yé mi.
Mo náà ti sọ oríire.
Ẹ kọ́kọ́ ń kọrin, ẹ ń sọkó ìgbéyàwó ìgbéyàwó, ṣé mo máa fi wá fún yín?
Liadi, o ti ń dàgbà.
Èmi.
Kí ni èjì ẹ?
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ wọ 40 lọ́dún yìí?
Ọmọ àlè ni ẹ. Ṣé 40 ò tí ì tó fáyà? Èmi tí mò ń bẹ́ ẹ sọ yìí, ta ló ní tó lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ jèmi lọ? Oríire rẹ̀ ní mú wá fún ẹ. Gbọ́.
Kí ni pọ́ìntì yín gangan?
O ṣe ọmọ tó ń lọ ìlú lòun lọ́fẹ̀ẹ́.
Ọmọ tó ga tó pupa tó lọ nísìn tí mo pàdé nísìn.
Ó ń gbára yílẹ̀ tó ń sunkún ní bí ejò.
Ṣé kò tí ì máa rí mi?
Onílọ́ọ̀kì tó dáa o. Olóríire èèyàn ni ẹ o.
Ẹ̀gbọ́n, ẹ mọ́ tẹ̀ mí, ẹ mọ́ tẹ̀ mí.
Mi ò tọ́ ẹ. O gbọ́dọ̀ sọ fún mi ni nígbà tí mo sọ pé ìwọ ò tí ì fàyà pé o fẹ́ kó o fẹ́, inú ẹ dùn, ayọ̀ ẹ kún. Gbọ́, má ṣe pàpà bí mi ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí. Ah, ilé ta mi o.
Ẹ̀gbọ́n, ẹ̀sùn tí bá ń ṣẹlẹ̀ fún mi, ẹ ti ń dàbí ẹ ti fẹ́ dàbí mi lọ.
Ta ló ń ẹ kó o pè níjọ́ wedding ẹ? Ṣé Wàsíù ló fẹ́ ni àbí King Sunny Adé?
Wedding wo?
Pàṣọ?
Wedding wo?
Àti mújọ wedding.
Ẹ mújọ wedding.
Ó ń bọ̀ ń bí lọ́la láàárọ̀. Wàá gbọ́, èmi ò lè fẹ́, mo ti dàgbà àyà mo ṣe wà yìí. Ìwọ ló lè fẹ́. Oríire dẹ̀ ní èmi àti ẹ máa wálé yín every time, every day. O mọ̀ fún mo fẹ́ràn oúnjẹ, ṣùgbọ́n fẹ́ ọmọ yìí, má sọ pé ha, sọ pé o ti gbọ́ ni.
Ẹ̀gbọ́n, mo ní ìbéèrè mo fẹ́ béèrè, ẹ má bínú, ẹ̀jọ̀ tó tọ̀ lọ, ẹ̀jọ̀ tó lọ. Ọmọ tèmi àti ẹ̀ òjò ríra rí, táàjọ pàdé, tẹ́ wá lẹ ti lọ tí iv ẹ ti ẹ wá ń béèrè eléré tí mo fẹ́ ṣe, tí mo fẹ́ pè ó yẹ kẹ́ ẹ ti mi léré tẹ́ ẹ fẹ́ pè náà nígbà tẹ́ ti lẹ̀ tí iv tẹ́ ti mọ̀ pé mi àti ẹ fẹ́ fẹ́ra wa.
Orí ẹlòmíì kì í máa jífà o. Èmi kọ story, mo edit ẹ̀, mo gba cameraman, ṣe ń ló direct, wọ́n ti parí gbogbo iṣẹ́, wọ́n ti ṣe gbogbo everything, kó kàn mú lọ fún sinimá, kó lọ mú fún wọn, òun argue, ó dà máa yanjú ẹ̀. Èmi tí no ṣe bá fún ire ni, ṣe bá fún ire ni.
Ẹ wo bí, Ẹ wo bí, ẹ wo bí gbàtẹ́lẹ̀ kọ gbogbo tẹ̀ ṣe gbogbo ẹ ṣe gbogbo ẹ̀yin ní mákẹ́tà tó fẹ́ ta ni, tí mákẹ́tà bá lóun fáwọn kan, àwọn kan lòun fẹ́ gbójú àwọn kan sí lọ́jà, ojú àwọn kan ló wà lọ́jà, ṣé ẹni ṣe ń jẹ ni?
Ẹ òótọ́ nìyẹn.
Ṣé ẹni ṣe ń jẹ ni?
Òótọ́ nìyẹn, but tí Sọ fún ẹ ní pé ní ṣé kí wọ́n bá mi lagídí torí orí tí mo gbé wá fún ẹ.
Ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Ẹ jẹ́ kó yé mi. Ẹ lè mọ ti nǹkan, ẹ lè mọ ti nǹkan. Ọmọ fáìn ní tòótọ́, mo rí pé fáìn agbára mi ò tí ẹ lè tó ṣe agbára
Ó lóun ó ní kó lóun ti gbà fún ẹ.
Tó ti mọ̀ mí tẹ́lẹ̀.
Ó ti mọ̀ inú ẹ̀mí.
Ṣé ó fíìmù ni mí?
Èmi explain.
Ẹ̀gbọ́n sísá ni mí ni.
Star ni ẹ. Orí ẹ ò pé àwọn ayé ló ń dẹ̀ ẹ́ láwọn rẹ̀ ti kúrò, wọn tó ti jáwọ́ lọ́rọ̀ ẹ̀ láburú. Bó ṣe wà ẹ́ nígbà tó ń sọ ọ̀rọ̀ ẹ, ó ń sunkún ni.
Ó dà, kí lẹ wá fẹ́ kí n ṣe gangan?
Mo kọ́ fẹ́, ó ti fẹ́ ẹ̀.
Kí n fẹ́ lẹ fẹ́.
Wàláì, mo ti pe Pàṣọ, ó ti fún mi ní déètì, mo fi tọ́mọ Ọlọ́run búra.
Ẹ tún tó pé Pàṣọ.
Olóríire ni ẹ. Ọ ẹ mà sí ah ẹyẹ mi wo ọmọ tó ṣẹlẹ̀, kí ni ìrìn ẹ lọ́la?
Lọ́la, ah, lọ́la, kí n déètì ọ̀la náà.
Sọ ìyá wèrè.
Kí lẹ rí?
Èmi bring oríire wá fún ẹ, o tún kémi máa tún mẹ o tún.
Ẹ ṣe ẹ̀yin mo kẹ́ẹ̀dú èmi tẹ́lẹ̀ mi, kí ni ṣe é gan? Ẹ̀gbọ́n, ọ̀rọ̀ yìí ti sún mi, ẹ mọ̀ sí ẹ ẹ ẹ ẹ mi tẹ̀mí bẹ́ẹ̀ lọ mi.
Liadi. Liadi. Liadi.
Kí ni?
O fẹ́ máa dásà pé owó ni déètì, èmi kò wá jẹ sàrà ọlọ́jọ́ wọnú. Ṣé mo ní kó o mú búrẹ́dì wá ni àbí mo ní kó o mú bàtà dání?
Ẹ̀yin wá fẹ́ máa try láti fagídí gba déètì lọ́wọ́ mi. Àbí?
Ó dáa.
Mo fún yín lọ́la.
Ẹjọ́ máa pẹ́.
Mo fún yín lọ́la.
Mo fún ẹ lọ́la.
Mo fún yín lọ́la.
Wá, o máa jí débi ni o.
Irọ́ irọ́, ilé jí wa o. Mo láwọn orin kan tó yẹ kọ́kọ́ rìn náà, àwọn ibì kan wà tó yẹ kí n kọ́kọ́ dé. Aláàánú mi kan wà níbì kan wà sí mọ́tò yìí, ọmọ bá kà sùọ́ pẹ̀sì ní gbọ́dọ̀ débẹ̀ nǹkan mọ́ fún mi láwọn kankan. Ẹ gbàgbé, màá kọ́kọ́ dá àwọn ibì kan náà.
Gbọ́, mò ń sọ fún ẹ, nǹkan ju nǹkan, èèyàn jẹ́ èèyàn, a máa kúrú jura wa lọ. Njó mọ̀ pé ọmọ yìí nínú compound ẹ̀, mọ́tò tó wà ń bẹ̀ 27 tó jẹ́ new one.
Kà.
Ká tó jẹ́ serious one tó rí rí.
Tó ń ṣiṣẹ́.
Èyí tó kéré jù 72 million.
Ó ti yé.
Mú yẹn dání.
Ó ṣẹ̀ṣẹ̀ ẹ má sọ kankan mọ́, ẹ̀gbọ́n ẹ̀jẹ̀, ẹ má sọ kankan mọ́.
Ẹ má sọ nǹkan kan mọ́, ẹ má sọ nǹkan kan mọ́ lórí tẹ́ ti sọ yẹn. Ọ̀rọ̀ yín ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi. Wọ́n ti ní kí ọmọ wọn mọ̀kànlá wà níbì kan kẹ̀kàn mímí lé lọ́wọ́ kó lọ fi mí rìn ní oògùn owó rẹ̀ kẹ́ lè jọ máa jọ máa pín ọkọ̀ kẹ́ máa jọ. Yes sir.
Ogun.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ṣé mo kí mi ìpè yín ní Jẹ̀ṣà rí? Ẹ̀yin gan sórí burúkú. Ẹ̀yin gangan sórí burúkú. Èwo ni kẹ́ ẹ bá tì mí sẹ́nu kú ni. Ẹ bá tì mí sẹ́nu kú ni.
Kò sí problem, á pé ẹlòmíì.
Ẹ̀gbọ́n kálukú máa lọ́nà ẹ̀yìn ṣe mọ́. Kí ni?
Wá.
Kí ni?
Inú mi dùn ó fẹnu ara ẹ sọ pé ò ṣe mọ́.
pé
Á ó máa dùn mí o. Mo ìdẹ́ sọ pé ní tó bá jọ tó bóun bá fẹ́ àwọn ìjọba máa gbé London rest passport, no problem.
Ẹ̀gbọ́n, ẹ má bínú.
Oní.
Ẹ má bínú. Ọmọ citizen London ni.
Bẹ́ẹ̀ni.
Ah, nígbà sọ ni pé citizen lọmọ ní London.
Mo léèyàn ní red pálí.
Irọ́ ni.
Ó ní blue.
Mo gbé.
Pálí méje ló wà lọ́wọ́ nìkan tó ń lò.
Ara tí mo mọ sọ fún yín nù, ẹ̀gbọ́n Ìjẹ̀ṣà, tí mo mọ sọ fún yín nù, mo sọ fún yín pé òun yín máa ń lo òkè ẹlẹ́ẹ̀bínú, òun yín máa ń lo òkè ẹlẹ́ẹ̀bínú. Ẹ ti wà lẹ́kọ̀ọ́, ẹ mọ tẹ bá jó lóṣèlú, ó ní béèyàn ṣe máa ń kàǹfàṣì àwọn èèyàn tí mo fi ń dìbò fún yàn, ẹ mọ mú wálẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ ṣe mo wá bá ẹ jà ni.
Àní presentation yín high.
Ẹ òun mi ò dé.
Presentation yín ò dáa.
Bí wọ́n ṣe create ohun mi nìyẹn.
Wọ́n ṣe create ohun yín nù. Ẹ kò sí wàhálà. Ẹ ṣé ẹ mo lè, ṣé mo lè jí wá ní àárọ̀ la?
Ó sọ̀rọ̀ tó dá sí i.
Àmọ́ èmi máa ń sùn o, mo fẹ́ràn oorun fa. Ṣé fọ́ọ̀dájú ti pẹ̀jù kí n dé?
Lórí pé ibi tí a fẹ́ gbin obì sí, obì wù ń bẹ̀, ìwọ máa ń sùn. Ìwọ náà rí pé o ti ń fìlì owó wa ló máa dé, wọ̀gbọ́n má dé ń fọ́, ilẹ̀ ò tí ì mọ́.
Ṣé lè o sì mọ̀ fọ́ ni?
7:30 ní kò dé.
Láàárọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó ti pẹ́ jù.
Bó o ní àwọn ṣẹ̀dúró kan tó fẹ́ ṣe.
Ẹ ṣẹ̀dúró mo ti cancel gbogbo ẹ̀.
Lè á dí gẹ́gẹ́gẹ́.
Ẹ dúró náà ẹ̀gbọ́n, ṣé native ni kí n wọ̀ wá àbí English?
Màá ẹ̀ fẹ́ ìwọ wá lọ.
Aṣọ tẹ́ gbélé mi lọ́wọ́ èmi ò ní sùn tó lè má sí ẹ̀. Canvas ni gbogbo tí mo kó jọ.
Wá, mo fún ẹ lóbìnrin, oníkòsí irun ń bẹ. Ṣé kí n tún máa bẹ wá sùn kiri ni?
Ẹ fi lára sọ yìí dá.
Jẹ́ mbẹ́ fi lásán. A máa ríra ètèdé lọ́wọ́ canvas kan wá.
Ẹgbẹ́ wọn wọ̀ bí ẹgbẹ́ ẹgbẹ́ ayé ẹ má ṣe bẹ́ẹ̀.
Mọ̀jẹ̀sẹ̀ ní mi, ẹ mọ̀ jẹ́ ń tẹ́lẹ̀ lójú.
Ẹ lú ọkọ mi, ṣé dáadáa ni? Gbogbo ilé ńkọ́? Báwo dẹ̀ ni, ṣé ìwọ àti Bọ̀dé ti ríra? Ó ti bá sọ ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, kí ló wí?
Ah, mọ́mí, a ti ríra, a dẹ̀ ti sọ̀rọ̀ gan. In fact, èmi àti Bọ̀dé a sọ̀rọ̀ tó pọ̀ gan. And as a matter of fact, mọ́mí, ìjà yín náà ni Bọ̀dé ń gbé o.
Má dá Bọ̀dé lóhùn o jàre, aláìní kan ṣe tó ń dá parí oṣù ni. Ó sọ fún mi, ó ló bú mi. Ẹ ṣe bẹ́ẹ̀ mi ló bú, èmi tó bú ní èmi ò bínú. Kí wá ní tiẹ̀ ẹ́?
Mọ́mí, Yétúndé rò pé èèyàn lè fowó ra ibùjókòó ni, which is very wrong.
Wo, má dá lóhùn, má gbọ́ nǹkan kan tó ń sọ, má gbọ́ nǹkan kan tó ń sọ jàre. Ọ̀burúkú ọkọ ti rọ̀ mọ́ ni.
Ọ̀dà náà mọ́mí, mo ti gbọ́ yín. Ẹ màá tún bá Bọ̀dé sọ̀rọ̀ bọ̀ at the same time, mọ́mí, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọ̀fẹ́ líle, a dẹ̀ ní láti fi sùúrù ṣe.
Ó dáa, ṣáà bá mi sọ fún, ṣáà bá ń bẹ̀ ẹ́, fi gbogbo ẹ̀ yé tó rọ́gbọ̀n kó bá má fẹ́ ọmọ yẹn ló ṣe. Èmi ò dẹ̀ ní gbà, mi ní gbà.
All right ma, ẹ ṣé gan ma, ẹ ó dàbọ̀ ma.
Mọ́mí nǹkan.
Ẹ má bínú, mo ti pè wọ́n, wọ́n náà wà lórí báìkì wọn ní pẹ́ẹ́lí.
Orí ọ̀kadà yìí náà ni ọjọ́ mẹ́ta yìí mo lájọ kan tí mo fẹ́ kó, tí má ti lè kó tán báyìí àárọ̀ kò fún mọ́mí. Kí ló tí ì rí? Wo bó ṣe wo ìwọ gangan yìí, ó ní fẹsẹ̀ rìn mọ́ nǹkan kí mi mọ́ fẹsẹ̀ rìn dọ́jọ́ kú tèmi.
Ah, mo bọ́ sáyé láyé mi finally. Mo padà padà lórí mi.
Èmi wọ ni. Èmi wọ ni. Torí gbogbo àwọn táwọn ti àrò mi pé èmi o ní lè fẹ́yàwó mo máa jẹ́ kí wọ́n mọ̀ pé nínú ọdún yìí náà ni ọ̀rọ̀ mi ó fẹ́.
Mami, ẹ kúlẹ̀, ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Ọkọ mi, ẹ káàbọ̀ mà. Bó o ní?
Ẹ káàbọ̀.
Ẹ ká mọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra mọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ mọ̀.
Ọkọ mi ni.
Èmi ni. Èmi ni ilẹ̀ adí. Ṣẹ̀kẹ̀rẹ̀ òṣèlú bàbá lu jagunjagun òṣèlú fọba mú. Orúkọ bàbá mi ni òjò bá rọ̀ ìbá pàgbìn ọlá àkàrà nìgbín jẹ. Orúkọ oríkì àtọ́ríkì ilé wa ni.
Say that again. Ta ló sọ pé ó jẹ́?
Ọkọ fiẹ́nsì.
Màmí, ọkọ mi ni.
Ọkọ tó fẹ́ fẹ́ sílé. Eléyìí. Eléyìí ló fẹ́ fẹ́. Tó jọ ẹni tí òjò pa tó ti pa gbogbo finance tó yẹ kó wà lára ó ti pa gbogbo ẹ̀ dànù. Eléyìí tí òjò tó tẹ̀ tó dùn wò rárá yìí tó kọlà sórí yìí ló fẹ́ fẹ́. Dá mi lóhùn.
Màmí, ọkọ mi tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Ṣé tágbàlagbà bá ń sọ̀rọ̀ sọmọdé mọ̀ gbẹnu sí ni?
Ṣe ti gbọ́n sùn ló tún gbìjà yín, màmí.
Ẹ láǹdì ti yín jàre, mo ń gbọ́ yín.
Ẹ̀yin ni kẹ́ ẹ láǹdì o, ṣe ti gbọ́? Nínú ọlá ńlá yín, níbi tó jó òtì yín dé, bẹ́ẹ̀ ṣe ugly tó, tẹ́ ẹ̀ ní definition, tẹ́ ẹ̀ ní trademark, ẹ wá wọ ọmọ báyìí, ẹ lẹ́ẹ̀fẹ́fẹ́ ìkànnì yín. Ẹni tó yẹ pé tọ́tọ́ lòun ń bínú lọ́wọ́ ló dá yín. Mo gbé wọ́n tí bá ju ẹ kúkú lẹ́yìn.
Sórí rìàsẹ̀ rẹ̀ ń bí mi nú. Ṣé ẹ ti sọ gbogbo tẹ́ fẹ́ sọ tán?
Ẹ gbà mí.
Abájọ, abájọ, abájọ. Ah! Ọlọ́run ò jẹ̀bi o. Abájọ, wọ́n wá ní wọ́n wọkọ̀ fún ọ, ọ̀rọ̀ kọ, wọ́n ṣe kinní kan. Wo bí? Mọ́ wulẹ̀ lọlé ológun o, mọ́ lọlé babaláwo, mọ́ lọlé àfa, mọ́ délé pásítọ̀ o, tó bá ọkàn lọ wéṣọ owó ni o. Sẹ́rí, àwọn ìyá àjẹ́ ti ń sí ọ, àwọn náà dúró yìí o. Àwọn tí òjò rọ́kọ rèé o. Kí má sọ kíni? Kí má sọ kíni?
Kò ní dáa fún ẹ fún nǹkan tó sọ yẹn.
Kí lẹ rí?
Àwọn aráalé yín lájẹ. Bó bá tiẹ̀ wá yàn fún yàn ní babaláwo àti aláàfáà àti gbogbo oníṣègùn àgbáyé yìí, àwa jẹ́ bí ìwọ ni. Ló máa fẹ́ mi lọ́mọ.
Lẹ́bi tẹ́bi sẹ̀sẹ̀ ń wò pé èmi ò ti má kájọ o, ìrọ̀kọ̀ fún yín, kàkà kí ìrọ̀kọ̀ fún yín, Ọlọ́run ìyà kò lọ lé ọmọ láì ní ìyá láì ní bàbá ni.
Ọlọ́run má jẹ́ gbowó lọ́wọ́ wèrè bíi tiẹ̀.
Èmi ni wèrè.
Bẹ́ẹ̀ ni mo sọ, ìwọ tó dùn lọ, tó dùn lọ bẹ́ẹ̀, tó dùn lọ bẹ́ẹ̀.
Dálì, dálì.
Olùsítàn dálì nẹ̀. Tani?
Àní ìdí àtẹ̀mí, ìdí àtẹ̀mí.
Díẹ̀?
Ẹ wo.
Ilé yín ni díẹ̀
Ẹ jáde tán fún mi kí n jáde tán fún yín. Èmi kò lè polójú, èmi kò lè polójú, wèrè ni mí.
Bọ́ọ̀tà kọ́kọ́ ṣe bọ́ọ̀tà jàre.
Ẹ má bọ́ta tẹ́lẹ̀. Tani wọ́n ọmọ nínú ilé yín?
Ugly man ni ẹ kò
Tani wọ́n ọmọ nínú ilé yín? Tani wọ́n ọmọ nínú ilé yín? Mọ́tẹ́ ń bá ka. Mọ́tẹ́ ń bá ka. Abáyọ̀ tá àbíbọ̀ kan lé tiyín náà gan. Abáyọ̀ tá àbíbọ̀ kan lé tiyín náà. Ada ada.
You are ugly.
You are mad too. You are mad too. Jáde jáde tán fún wọn. Mi ò ráyè òsì. Mi ò ráyè wèrè.
Ọmọ tèmi á fẹ́.
Èmi ò ráyè òsì.
Ọlọ́mọ jẹ́ kí rí wèrè.
Ọ̀dà tí máa ń jáde nínú ilé yìí, kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ tí máa ń jáde nínú ilé yìí, kí lẹ fẹ́ ṣe fún mi?
Jí láàárọ̀ ọba ìkànnà tó rùn sùn ní ọkọlà.
Èmi Ẹ rí, Ẹ rí, ẹ rí.
Máa pariwo lè mú ẹ lórí.
Irú àwọn irú yín, àwọn irú yín, àwọn irú yín, ọmọ yẹn tá à ń gbé, ọmọ yẹn tá à ń fún wọn tá a bá gbé wọn gbòòrò. Kí lẹ̀ ń bá ká?
Ẹnu ẹ̀kọ́
Kí lẹ̀ ń bá ká? Ọ̀dà yìí lọ, ọ̀dà yìí kò mí. Ilé àná mi, mo fẹ́ kú. Ẹ fún mọ́mì, mọ́mì ọ̀tẹ̀, mọ́mì ọ̀tẹ̀, ọwọ́ mi rorò, ọwọ́ mi rorò, ọwọ́ mi rorò.
Ah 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 ah, ẹ ṣì wà ń bí ẹ yìí tí ìgbàlẹ̀ yìí lọ. Ẹ.
Ẹ̀yin náà lè sọ pé ká dúró de ìpè fẹ́ mú nǹkan lókè, so à ń dúró náà ni.
Ẹ ó yìí tí ìjà àbí ọmọ yìí gàn ẹni ó máa kú, kí ló máa pa àgọ̀ náà ló máa pa gbẹ̀yìn. Kò yí ẹ, ó dá jẹ́ ń gbé ẹ débẹ̀, jẹ́ ń wá já ẹ tán. Wò ó, tí ìbá ṣe pé ìwọ ò gbọ́n ó, ṣé kò yẹ kó mọ̀ wípé àlejò tí wọ́n gbé wọnú ilé yìí èmi ò fẹ́ rí ni mo ṣe sọ fún ẹ wípé mo lọ mú nǹkan lókè. Arábìnrin, jẹ́ sọ fún ẹ, abẹ́rẹ́ Bọ̀dé ti lókùn nídìí, kò lè fẹ́ kó tètè wọ́kọ̀ tiẹ̀ síwájú. O ti gbọ́?
But mọ́mì, mo sọ̀rọ̀ àtijọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà.
Pé kí ni?
Mo sọ fún yín pé mi lè fẹ́ Yétúndé.
Ó máa fẹ́ Yétúndé. Ó ṣe ní fẹ́ Yétúndé. Yétúndé ló máa fẹ́ níyàwó sínú ilé tèmi. Wo, mi ò lè sọ o, tó bá jẹ́ wípé o kọ́kọ́ fẹ́ Yétúndé níyàwó wọnú ilé yìí, ó wá fẹ́ yàwó mi ilé, mo gbà bẹ́ẹ̀. Àmọ́ pé ò ní fẹ́ Yétúndé wà wá gbé obìnrin kan wá sínú ilé yìí, kò sí ohun tó jọ.
Mọ́mì, mọ́mì, tó bá jẹ́ torí nǹkan tó ń fún ilẹ̀ ṣe ń support ẹ̀, abẹ́ta kì í má gba ọ̀kan lọ́wọ́ ẹ̀ mọ́.
Gbogbo èyí tó ti wá ń fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan, àkáǹtì wo ló fẹ́ kí n kọ̀ yẹn sí? Ẹ́ wọ́n ní tẹnu bá jẹ ojú àtì ni. Yétúndé, ọmọ dáadáa, ọmọ tó mọwọ́ wẹ̀, tó ń bágbà jẹ ni, Ọmọ tó mọ̀ tún yàtọ̀ tó sì, ó mọ̀ pọ́n lé ìyá ọkọ, ó mọ gbogbo pẹ́pẹ́, ó mọ̀ pé pẹ́pẹ́ fúrú tó mọ̀ yẹn òun náà fi ń jẹ́rú wa yìí ni ìwọ mọ̀ ni. Ṣé ẹ wo ìyá ó ìdébi tó ń lọ kó tètè wọ́kọ̀ tiẹ̀ síwájú. Miss call.
Mommy.
Bá mọ́mì mi rárá. Kí ni mo gbọ́ yẹn? Òun mọ́mì mi. Òyìn tí ìdẹ́bi tó ti máa máa mọ́mì wọn tó máa máa jupájusẹ̀ ayé ò kì í ṣe bí wàá lọ bí tó ti máa máa mọ́mì wọn wàá débẹ̀ ibi yóò ṣe ibi tó máa gbé ẹ wá tó máa máa mọ́mì. Ṣé mo tẹ́wọ́ gbẹ̀ ni? Mo ní mo fẹ́ ni. Tó o bá bọ́ta, ohun tó máa lé ẹ bọ́ta lé ẹ bọ́ta sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Má dá mọ́ mi lóhùn, má bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n mo jẹ́ ká please just stop.
Ẹgbẹ́ mọ̀ sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, ẹ̀yin gángan lẹ́sẹ̀ mi, ẹ̀yin lẹ́sẹ̀ mi, ẹ̀ṣẹ̀ tẹ̀sẹ̀ mi, wàláì mi lè gbàgbé yín láíláí ní ìsìlẹ̀ ìdáríjì yín. Ọ̀tọ̀ ní clips tẹ play fún mi, ẹ play promo fún mi, mo dé sinimá, ọ̀tọ̀ ní fíìmù tán play fún mi mbẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́ ní sùúrù lè adí. Ilé ayé yìí máa le o.
Kí lẹ rí?
Oore ṣòro ṣe o. Àwọn Yorùbá tó sọ wípé oore níwọ̀n ènìyàn ṣòro. Wàsíù dẹ̀ kọrin yẹn. Òun sọ fún mi pé ọ̀tọ̀ ni promo tèmi mú wá.
Bẹ́ẹ̀ni.
Ìwọ dé sinimá ò bá fíìmù mi.
Fíìmù mi ni mo bá ń bẹ̀.
Ṣé gbogbo script tí wọ́n fún àwọn onítíátà yẹn, ṣé gbogbo script tí wọ́n fún wọn, o mọ̀ pé tọ́wọ́ director bá bá irú àwọn ṣeun yẹn, tí wọ́n bá gba script tí wọ́n bá yẹ̀ wò, ó ṣẹ̀ṣẹ̀ máa fi gbogbo packaging tiẹ̀ bó ṣe máa yọjú.
Ẹ kí ló kèmí pẹ̀lú àwọn onífíìmù? Kí ló kèmí kàn fi sọ̀rọ̀ ni? Kí ló kèmí? Ẹ má sọ bí wọ́n ṣe ṣe fíìmù mi.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gan?
Sẹ́mi fẹ́ ṣe fíìmù ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo sá, ẹ máa pẹ́ fún wa. Ṣé mo kàn tó ṣe? Níṣẹ́ ló bú mọ́ sí mi, ló sọ̀rọ̀ sí mọ́ sí mi. In fact, ó nà mọ́ sí mi. Because ẹni tó bá bú ìyá ìyàwó ẹ̀, kí ló ṣe yẹn? Ó nà ni.
Ó ti lù, mo ti lù yáyàwó.
Ẹ ṣe lóòótọ́ ni pé o bú màmá ẹ?
Mo bú wọn gan, mo bú wọn gidi ni. Àwọn tó bú mi, wọ́n fẹ́ mi, wọ́n lé mi zoo lọ́yẹ kẹ́mi máa gbé o, pé mi jọ ọ̀bọ, pé èmi àtọ́símọ́ndì, ẹ mọ́símọ́ndì kan báyìí, bọ́bọ́ kan báyìí ti ń ṣe fíìmù báyìí tó jẹ́ dúdú báyìí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Wọ́n ní èmi àtọ́símọ́ndì pé àwọn mẹ́tọ́ fáìlì.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ṣé wọ́n parọ́ ni? Ṣé ti fẹ́? Ṣé wọ́n parọ́ ni? Ṣé wọ́n ṣe ti fẹ́?
Dúró, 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 dúró.
Ṣé wọ́n parọ́ ni?
Lẹ́àdí, ẹjọ́ kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ ọ́ dá. Tí wọ́n bá fi ẹ́ wé ọ̀bọ, wọ́n sì wà on point o.
Wọ́n pé wọ́n rí sọ.
Máa gbọ́.
IJ IJ.
Lẹ́àdí.
IJ.
Lẹ́àdí.
IJ mi ò rí yín fi rí o.
Ìwọ náà wẹnu lẹ̀ kó o wẹnu ọkọ.
Ẹ ṣe mọ́jọ́ mọ́ kí ni.
Pákéjì lọ́lọ́run kan fi gbé ẹyọ tó bá rí bó ṣe rí àfi bí first born igun. Bọ́ èyí tí wọ́n sọ yẹn kò wá yẹ kó o fèsì, ó yẹ kó o àsúnú rẹ kó o máa sunkún yẹn.
Kí yẹ bú ìyá mi kó bú bàbá mi, kémi wọ́n sọ̀rọ̀, kí wọ́n sọ̀rọ̀ báwo.
Ṣé bá nà ẹni?
Ẹ wá ní kí ni?
Ó mọ̀ tún máa ná ní. Tí ìbá ṣe wípé ká dáná ká tùsà, tí ìbá ṣe pé nǹkan tó tọ̀ wọnú ara wọn, Lẹ́àdí.
Kí ni?
Lẹ́àdí.
Pé kí ni?
Ìwọ náà wọra ẹ nínú ìwúrọ̀ yìí, wọra ẹ kó wọ ọmọ yìí. N tó jọ la fi ń wẹ̀hùn, èpo ẹ̀pà ló jọ kó sí ẹ̀mí.
Ṣé kò ní nǹkan tẹ́yìn sọ kémi tó sọ pé èmi náà fẹ́ sí? Ṣé kò ní àwọn ibi tẹ àwọn àgùntẹ gbé mi lọ, àwọn pákéjì tẹ mú mi dé ní tẹ sọ ni?
Òun sọ fẹ́mi pé pákéjì tí èmi fún ọ kọ́ ni ìwọ bá.
Ẹ kọ́ ni mo bá bẹ̀.
Aláìmoore ni ẹ.
Kí lẹ rí o?
Mo dẹ̀ wá mọ reason tí Ọlọ́run fi ní kọ́ kọlà fún ẹ. Ó ń ṣèyàn dáadáa. Ìwọ sọ̀rọ̀ pákéjì lẹ́nu títí ẹ. Ó ti gbàgbé fọ́ ìdájí, ó ti gbàgbé.
pé
Ṣé ọmọ yìí ìwọ náà wò ó mọ tẹ́mi fi bá sọ̀rọ̀? Ìwọ mọ̀ bóyá àfọ̀ṣẹ ni àbí mo lọ orí òkè torí ẹ̀. O mọ̀ ńgbà tó rí ẹ, òun gan fún ẹnu kànjọ́ tó kọ́kọ́ rí ẹni. Ó pè mí lórí aago, bọ̀ ká gbàgbé yẹn. Ó mọ tẹ́mi sọ fún Rasinua.
Ẹ mọ Ramusina mi, Ramusina báwo? Liadi ni Liadi ń jẹ. Liadi ni Liadi ń jẹ.
Ìyá ẹ wá bú ẹ. Àná tèmi ti tìmí sí kàngarí.
Ẹ wá kú.
Mi ò mọ mi yọ. Ọjọ́ kejì mo tó jẹ́ hospital. Nígbà tí mo dẹ̀ tún jí náà, mo tún lọ pọnmi fún wọn.
Ẹ tó ń fọ ọmọ wọn lọ.
Mo tún lọ pọnmi fún wọn tó fi wẹ̀.
Ọ̀rọ̀ tí mọ́mì mi tiẹ̀ sọ ò pọ̀ jù. Mọ́mì mi kàn sọ pé ó jọ̀bọ. Wípé kò níwà. Òun náà dẹ̀ tún wá ṣó ìwà yẹn.
Sọ́gbọ́n tó bọ̀ náà ti ń sọ̀rọ̀ ọ̀sánjú ọmọ lẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ ọmọ mi ò ní pété ni. Àánú ẹ̀ ń ṣe mí. Nígbà tó odórí ẹ̀ ọ̀sọ̀ pàkọ́nù, ó ti gbàgbé, ó ti gbàgbé, ó ti gbàgbé mẹ́rin, ó gbàgbé ìlú òyìnbó. Ìwọ ẹgbẹ́ gbogbo ìwọ gan-an bó ṣe wà yìí, ọkọ ni ẹ́. Èèyàn máa ń ní sùúrù, Fún obìnrin ni.
Mo ti ẹ̀ ní sùúrù gbogbo
Láti gbà padà sọ ọ̀fẹ́ mọ́.
Sẹ́mi.
Láti gbà tó o ti ń fẹ́, sọ fún mi, ṣé kò buyì kún ẹ?
Àwọn èèyàn.
Kí ni ringing tone àwọn èèyàn ládùúgbò?
Wọ́n máa ń sọ fún mi tí máa ń kọjá lọ, wọ́n máa ń sọ pé mo mójú lọ ọjà, máa ní ah, ṣé tí ẹ máa ń lọ ọjà yẹn ó tọ́jú ojú sílé ni.
Ìkan lèèyàn fi ilẹ̀ gbọ̀kàn kásùfẹ́ kásùkùn sí méjèèjì ò ṣeé ṣe pọ̀. O máa pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí ibì kan ló máa fọwọ́ mú. Ìwọ náà wọ ọmọ yìí, ọmọ tó ń rí ah, táwọn tíátà bá gbà mú ah.
Ẹ̀yin gan fuck up sir, ẹ fuck up. Ah, nígbà tẹ́ sọ pé nínú irú ọmọ tó dàbí nínú la máa bí, mo ṣe bẹ́ẹ̀ tó ga, tó sì gbọ̀nà, tó dá tó lọ́mọ ọkùnrin ni.
Farabalẹ̀.
Àṣé
wọ́n ṣe oògùn àìkú fún wọ́n sọ ò ṣe farabalẹ̀, wọ́n ṣe oògùn àìkú fún ẹ oní kò ṣiṣẹ́, ṣé o ti kú náà ni? Ṣé o ti kú náà? Ṣé ẹ ti bímọ, ẹ ti lóyún ni?
Kí wọ́n á lè fẹ́ rí tó bá lóyún, tó bá bímọ, kí ló fẹ́ bí?
Lìádí.
Kí ló fẹ́ bí ni mo béèrè lọ́wọ́ yín.
Lìádí. Rántí o.
Pé.
Aago 4. Rántí o, ìpele 4. Ọlọ́run ló so yín pọ̀. Èmi ni mò ń gẹrun fún ẹ. Tí n bá ti rí àmùjẹ ni mo ti mọ irú ọmọ tó máa.
Èmi ò mọ̀ pé àwòrán ni.
Kì í ṣàwòrán.
Ṣe é gbọ́ mi? Ṣe fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́ tọrọ, ṣe fẹ́ gbọ́ tọrọ? Èmi ọmọ tẹ́ ń relate gbogbo ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí, tẹ́ ń relate ẹ̀ mọ́ nínú, tẹ́ ń relate ẹ̀ mọ́ àwọn tán gùn tán gùn, ẹ̀ ṣe relate ẹ̀ mọ́ Ọdúnládé Adékọ́lá. Ẹjọ́ tó lọ ṣó ti fẹ́ wọn rí ni.
Sáwọn yẹn nídìíyàwó ni.
Ṣètúnbọ̀.
O tún bẹ́ẹ̀ lọ bẹ wọn ni.
Èmi ò mọ̀.
Sórí bó ṣe ń gbọ̀rọ̀ lọ, ẹ má fẹnu kó bára ẹ ń ta ní kó ṣe ti ṣe, má jẹ́ kí n tí ò ṣẹlẹ̀ wá padà ṣẹlẹ̀ o. Máa gbọ́, ẹ mú ọmọ òdà, èmi pa iná ọ̀rọ̀ yìí, èmi ò ní da yìgì rú, mo máa so yìgì ni. Ẹ ti fẹ́ra yín, ẹ máa bí Naira Marley, ẹ bí nínú, ẹ bí oríṣiríṣi lẹ máa bí.
Ẹ yọ Naira Marley kò ń bẹ.
Kí ló dé torí rẹ̀ dáadáa?
Mi ń ṣe Malian.
Artificial Ẹ jẹ́ ká gbàdúrà.
Mi ń ṣe Malian, mi ń ṣe Malian.
Ọlọ́run ìyanu, ọba tó pọ̀ nípa àti agbára, mo ti so àwọn ọmọ yìí pọ̀. Èmi kọ́ mo so wọ́n pọ̀. Ọlọ́run, ẹ ti so wọ́n pọ̀. Ọlọ́run àṣẹ, má jẹ́ kí wọ́n túká. Bàbá aláṣẹ láyé, aláṣẹ lọ́run, ẹ̀yin máa ní.
Ìbànújẹ́ nínú ìṣòro, ìfẹ́ nìkan ló lè dúró nínú ìpọ́njú, nínú ìbànújẹ́, nínú ìṣòro, ìfẹ́ nìkan ló lè dúró tì ní.
Hey, hey, hey.
Ìfẹ́ òdodo.
Nuisance mo sọ pé mo máa rí pẹ̀lú ọkọ yẹn lélẹ̀. Riffraff yẹn lélẹ̀, brat yẹn lélẹ̀.
This thing. Shut up! Shh. Shh. What do you have to say? Excuse me. When I'm talking, you keep quiet. What? I still don't want to believe ìwọ ni ò jẹ́ kí Bọ̀dé pick calls me. Like my boyfriend, because of you, he has stopped talking to me. He refused to pick my calls. He refused.
I don't.
Hey, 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 I just said when I'm talking, you keep quiet. Don't make me create a scene here. Don't. Look at this riffraff. Look at this thing. Look, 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 look. What to say? Like, eh?
Eh? Oh, baby. Wow. Ọ̀rẹ́ mi lọmọ bọ̀tí o. Ṣọ̀rẹ́ mi tó ń wò yìí, street náà bí mi sí. Street ni mo dàgbà sí. Street ni mo ti ń jẹ tí mo ti ń mu. Tó bá ṣe bí wèrè, mo máa ba ojú ẹ̀ jẹ́. Ṣé gbogbo fine girl tó rò pé ó ń ṣe máa sáré gún ẹ̀ yamayama. Mo rán ẹ o. Ah, mo rán ẹ o.
Babes, she doesn't deserve all this stress.
Okay.
She doesn't deserve you. Do you understand? Hey, listen. My name is Yetunde. Okay. Can you just please? I'm begging you. So you won't have to beg me next time. Stay off my man. Stay off, Bode. I don't like it when I share my DICK with someone. I can kill for that. Idiot. Babes, let's go.
Ìfẹ́ tí ń fa ẹ̀rọ ìṣòro wá o. Ìfẹ́ òdodo ni mo béèrè o.
Ìfẹ́ òtítọ́ ni mo tọrọ. Ìfẹ́ tí ń fa àrọ̀ ìṣòro. Wá o o eh.
Hey, honey.
Okay, so I need to rush now.
Rush to where? Patrick, you need to have something to eat.
No, I can't wait. Ọ̀gá mi ti ń dúró dè mí. Wọ́n ní a ní meeting láàárọ̀ yìí. And trust me, it's for a good cause, so let me rush.
No way.
Baby, now you're stubborn.
Babe, please have your seat.
Help me with this. Please, fast.
Okay. Come back home early, baby. I'm gonna make your favorite.
Thank you, Shoti. Thank you so very much. I can't wait. I can't wait.
One minute. Fi sínú.
Thank you, thank you. Bye bye. So I'll be back early, I promise you.
Okay, Okay, I love
I love you, baby. Bye.
Wọn ò máa tí ì wá láti bàtà tí kò dénú ilé yìí. Wọn ò tí ì dáṣẹ́ wọn wọ bí, àmọ́ mo nígbàgbọ́ wípé wọ́n á tó wá yọjú sí wa.
Ọ̀rọ̀ àwọn ìyá yìí, àfi sùúrù ni o. Ju gbogbo ọlẹ́ ọgbọ́n ló gbà, torí nǹkan tí wọ́n bá ti lọ́wọ́ sí kọ́lọ́hún jẹ́ kó pẹ́ ni o.
Ah, eléyìí á pẹ́ lọ́wọ́ mi lágbára Ọlọ́run ọba. Ibi rere báyìí ló dẹ̀ máa já sí lórúkọ Jésù.
Àmín o, mo bẹ́ẹ̀ ṣàmì o. But ṣé o lérò pé ọgbọ́n tó dá yìí is the right decision? Òótọ́ ni o, tó bá ti lóyún sí, ọmọ tó bá bí òun ló máa parí ìjà tó wà láàrin ẹ̀yin méjèèjì.
Àbí o, ẹnu ẹ ni mo wà tí ò kì í bolówó nù. Àdúrà tí mò ń gbà sọ́lọ́run láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, kọ́lọ́run jọ kó jẹ́ kó wá sí ìmúṣẹ, kó tiẹ̀ fún mi lóyún ìní. Tó bá tiẹ̀ jẹ́ òun ló máa parí gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí, kọ́lọ́run ṣàánú fún mi ni o.
Bẹ́ẹ̀ tí ẹ rí ìyá aládùúrà, gbogbo nǹkan ẹ̀ ṣàdúrà ni.
Àbí náà, ìgbà tí mi ò ní òkè mi lẹ́yìn ọ̀run, àfi Ọlọ́run ọba, òun nìkan la lè gbàdúrà sí tó dẹ̀ máa gbàdúrà wa. One minute.
Òun ni o, tí wọn bá dárú ọgbọ́n yẹn, ìyẹn ò ní tẹ̀síwájú, ìyẹn kàn waste àsìkò dànù ni.
Òde òótọ́ ló sọ. Torí agbára fún rẹ̀ gan-an ní òní lè wo. But onílé gangan ni òní gbà fún. As a matter of fact, ìlú tẹ́ ń lù yẹn tó bá délé tán, àti mọ́mì àti everybody ló máa padà wá bá yín jọ sí.
Ìyẹn ti di dandan. Ah, kí ló ń sọ? Jọ sọ fún mi, tí oyún bá dé gangan, oyún dé, kí ló fẹ́ ṣe sí? Wọ́n máa gbà fọ́lọ́run ni.
Guy, àdúrà yín gbà nìyẹn. Bàbá yín fi ṣàdúrà sí kọ́lọ́n gbàdúrà. Because èmi ní o ṣe wà mí lè wait àti wá jẹ rice.
Ah, wọ́n ní bàbá ọmọ. No, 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 ìyẹn ló kò gbé. Yeah, that's nice.
Àbí ọmọ yẹn ti ẹ̀ ya wèrè ni? Àbí wọ́n bá mi ṣe ọmọ yẹn, ṣé wọ́n bá mi jókòó lé lórí ni? Ah babe, ó ti ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù, ọ̀rẹ́ mi ò ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù. Ṣó dìgbà tán bá fi búrẹ́dì kún ẹ lómi ọbẹ̀ lọ́sìn ni? Eh, ah.
Júmi, ìwọ náà dẹ̀ mọ̀ mí o. Ṣé o mọ̀ pé mo mí dáadáa? Ó mọ̀ pé kò sí ète tó wà nínú obìnrin tí mi ò mọ̀. Mo kàn sí ń wo àrà tí mo fẹ́ fi àwọn méjèèjì dà, mi ò tí ì rí. Nǹkan tó ń ṣe mí nìyẹn.
Ah babe, ó ti fagùn jù. Ah, ó ti fagùn jù náà. Tó bá jẹ́ wípé mi Jùmọ̀kẹ́ o, ìyà ọ̀nà méjì máa fi jẹ o. Àkọ́kọ́, máa kọ́ lọ wá àwọn boys mi ní street. Màá ní kó nà dáadáa, kó bá gbogbo fine face yẹn jẹ́. Secondly, mo máa mú orúkọ ẹ̀ lọ bá àwọn àgbà fìyọ̀yọ̀, àwọn àgbà kì wọ́n máa já sẹ́ríà fún. Tó bá rí ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ̀tún, òun fúnra ẹ̀ máa gbòsì ní wọn bí ìyá ẹ̀ ní bàbá ẹ̀.
Wait, wait, Júmi, Júmi, kò tó yẹn, ní sùúrù, kò tó yẹn. Ọgbọ́n ju agbára lọ. Listen, listen, babes. Mo ti ń ṣe iṣẹ́ yìí lábẹ́lẹ̀. Guess what? Mo ti ní nọ́mbà babes yẹn lọ́wọ́. Tí mo bá parí iṣẹ́ tán, àwọn méjèèjì ìsídà kan máa ju ìgò, ọ̀kan máa fúnra wọn lẹ́sìn tó bá ríra wọn. Let me have it my own way this time around.
Ah, ah, babe, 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 jẹ́ kí n mú ẹ jáde. Jẹ́ mú ẹ jáde lọ sọ́dọ̀ àwọn àgbààgbà. Ah, jẹ́ mú ẹ jáde. Tó máa fi dá sẹ́ríà fọmọ ìtàn kan tó ń máa ti tán lẹ̀. Gbọ́ tèmi, ọ̀rẹ́ mi. Ah, ìwọ mo máa ń jà fún un.
Júmi, Like I said, can I have it my own way?
So guys, what do you think?
Ọ̀gá, to be candid, Sherry, kò sí bí bank ṣe máa wà níbi tí property yẹn wà tó máa tà. Kò possible, wọn ò lè rí customers.
Èmi wo pé ká bá wọn get property sí another area kó dẹ̀ máa sanwó síbẹ̀.
But àdúgbò yẹn gangan lọ́nà àwọn fẹ́.
Tó bá insist pé àdúgbò yẹn gangan làwọn fẹ́, I would suggest that bóyá ká wá ibì kan tó wà very close to that particular place, but tó jẹ́ busy area tọ́jà wọn máa ti tà.
So báwo la ìfẹ́ ṣe ń sìn? A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ project wọn lọ́dún yìí.
That's true.
I think I have some friends tó dẹ̀ jẹ́ agents. Mo máa need láti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa get sí area tó fẹ́ gangan.
Ó dẹ̀ máa busy.
Of course now, trust me, Tolu.
So what are we waiting for? Ṣe yẹn náà kó dẹ̀ get back sí Tolú.
No problem, sir. Okay.
Bá mi sọ fún Ṣọlá kó wọlé.
All right.
Hello?
Good afternoon, my brother. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Sí Bọ̀dé Awófọlájú ni mo ń bá sọ̀rọ̀ yìí?
Yep, Bọ̀dé ló wà on the line.
Good. Orúkọ mi ni Afọlábí Àjàsà, tí mo jẹ́ original boyfriend ìyẹn Bùkúnmi tó pera ẹ̀ ní girlfriend tiyín. Yes. Sẹ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, kò yẹ kó jẹ́ wípé mo fẹ́ bá yín dá sí i. Mo kàn fira mi sípò ẹ̀yin náà níbi tẹ́ wà yẹn gẹ́gẹ́ bí ọkùnrin. Pé tó bá jẹ́ pé mi ni mo wà nínú ìdè tẹ́ wà yẹn tẹ́yìn ò dẹ̀ mọ̀, báwo mo sì máa free ibi tí mo wà yìí? Ẹ wo, ká má fọ̀rọ̀ gùn, business partner lèmi àti Bùkúnmi jẹ́, a dẹ̀ tún date ara wa. A máa ń múṣẹ́ fúnra wa, a dẹ̀ máa ń san return. Nǹkan tí Bùkúnmi wá sí níbi tí ẹ wà yẹn kò bá love wa o. Owó ọwọ́ yín ló wá gbà. Eléyìí tó dẹ̀ jẹ́ wípé àjọsọ́kó tó wá tó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé òun máa san return fèmí. But ó tó time kan, mo bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀tọ́ tèmi lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní parọ́ ipò kankan ò jáde látọ̀dọ̀ yín. Pàápàá jùlọ, òun àti yín ò sọ̀rọ̀ much mọ́. Lémi dẹ̀ confirm. Nígbà tó tó time tó yẹ kémi gba ẹ̀tọ́ tèmi lọ́wọ́ ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ pé kó san ẹ̀tọ́ mi. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní parọ́. Ó ń jẹ́ kí n mọ̀ pé ẹ sọ̀rọ̀ much mọ́. Pàápàá jùlọ, òun ò kì í rí yín gẹ́gẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́. Léyìí tèmi dẹ̀ confirm tí mo mọ̀ pé irọ́ pátápátá ló ń pa. Now, mo ń fàsìkò yìí sọ fún yín wípé Bùkúnmi ò ní true love sí yín o. Nítorí owó tó wà lọ́wọ́ yín la ṣe set ẹ̀ up fún yín. Now, ó máa wá dáa kẹ́yìn náà jára yín. Because kò yẹ kémi sọ nǹkan tí mò ń sọ yìí tó bá jẹ́ pé Bùkúnmi fún èmi lẹ́tọ̀ọ́ tèmi. Níwọ̀n ìgbà tó ti sọ pé kò sí nǹkan tó jọ, òun fẹ́ dá èmi, òun dẹ̀ fẹ́ san ẹ̀tọ́ tó jẹ́ tèmi. Ìdí ẹ̀ ni mo ṣe wò pé màá mú sẹ́yìn, màá dẹ̀ bá sẹ́yìn jẹ́ fún un. Ó máa better tẹ́ bá lè jára yín, kẹ́ mo bẹ́ẹ̀ sì máa lè dànù. Tẹ́ bá dẹ̀ wò pé kò sí nǹkan tó lè inú ẹ̀ sì lè continue lọ, fine. But Bùkúnmi ò ní nǹkan tó fẹ́ fi yín ṣe. Owó ọwọ́ yín ló fẹ́ wá gbà, kó dẹ̀ gbà tán, kó dẹ̀ jápa. Good day.
Ìfẹ́ òdodo ni mo béèrè o. Ìfẹ́ òdodo ni mo tọrọ. Ìfẹ́ tí fàyàrọ́ ìṣòro.
Sir, ó lè ní kí n wá, sir. Bọ̀ mo fẹ́ bá mi.
Wá o. Ìfẹ́ òdodo ni mo béèrè o. Ìfẹ́ òtítọ́ ni mo tọrọ. Ìfẹ́ tí fàyàrọ́ ìṣòro.
Wọ́n ní phone message máa
Wá o, wá.
phone.
Bó tilẹ̀ jẹ́ wípé ayé ohun ọ̀run dàbí ohun tí ó sì mọ́. Mo ní bó tilẹ̀ jẹ́ wípé afẹ́fẹ́ tó ń fẹ́ jáde gbígbóná ló ń fẹ́. Yeah. Ìfẹ́ òdodo máa dúró Ìfẹ́ òdodo yóò fàyàrọ ìṣòro. Ìfẹ́ tí ń dúró tì ní ní ìgbà ìpọ́njú o. Òun ni mo tọrọ.
Bọ̀dé. Bọ̀dé.
Kí ló ń pè mí fún náà? No, sọ fún mi, kí ló ń pè mí fún? Ṣé bó ń parọ́ ni? Ìwọ continue. Tó bá tó time, máa decide nǹkan tí màá ṣe.
Bọ̀dé, mi ò parọ́ fún ẹ. Mi ò mẹ́ni tó send message yẹn, mi mẹ́ni tó ń jẹ́ Fọlábí Àjàsà.
Ìwọ ọmọ ẹni tó ń jẹ́ Fọlábí Àjàsà. Bọ̀ kó tó pa mí, àmọ́ nǹkan tí màá ṣe sọ́ra rẹ̀.
Bọ̀dé, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fẹ́ kó rántí padà sẹ́yìn. Tó bá jẹ́ pé wọ́n rán mi sí ẹni bá ṣe máa pàdé kọ́ la ṣe pàdé yẹn.
Bùkúnmi, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Mo ń pè ẹ́, o ò gbé aago mi. Kí ló dé? Mo fìfẹ́ ṣàwọn sí mi. Tí n bá nífẹ̀ẹ́, mo ní má pè ẹ́ lọ́sàn-án lóru kí n má dààmú lórí ẹ̀.
Guy, nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ ò tí ì dá mi lóhùn. Ṣé bó ṣe ń fẹ́yàn nìyẹn ni? Ibo ló ti rí nọ́mbà mi? O ò rí nǹkan sọ sí. O kò rò pé o lè máa pè mí kí n dẹ̀ máa pick call ẹ kó dẹ̀ fẹ́ rí mi at any time. Kò possible.
Mi ò fẹ́ kó fi ọ̀rọ̀ ẹ ṣe ìbínú. Màá sọ tí mo ṣe get contact ẹ. About 2 weeks ago, a pàdé ní supermarket tó wà ní Jankara. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí ẹ. Ìwọ àti sales girl tó wà ńbẹ̀ ẹ jọ ń sọ̀rọ̀. Ó wá pe orúkọ ẹ̀. Tí mo ṣe mọ̀ pé Bùkúnmi ló ń jẹ́ nìyẹn. Ìgbà tó wà ń lọ, ẹ̀yin méjèèjì ẹ jọ exchange numbers. So tí wọ́n ṣe ń pe nọ́mbà tọ̀dọ̀ ẹ̀, mo wá ń copy ẹ̀. So tó ṣe ń pe èmi náà dial nọ́mbà ẹ̀. That was how I got your number. Mi ò fẹ́ kó, I'm sorry.
Lóòótọ́ ni mo rántí ọjọ́ yẹn. Bó nǹkan tó ṣe yẹn kò dáa. Kò make sense rárá. Mò ń pe nọ́mbà mi fẹ́yàn, ìwọ ń copy ẹ̀. Ó wá tún wá ń parọ́ fún mi pé èèyàn kan tó mọ̀ mí rí ló fún ẹ ní nọ́mbà mi. Báwo ló yẹ sound létí ẹ̀?
Mi ò fẹ́ kó bínú, torí ìfẹ́ tí mo ní sí ẹ náà ló jẹ́ kí n máa hùwà báyìí. So, please.
It's okay. We'll see some other time.
Bùkúnmi.
Baby, sugar rush. Ọ̀rọ̀ yóò rí bó ṣe rò ó. Máì káwọn ọ̀tá dárin wa rú. Jọ̀ọ́, I love you.
Okay, it's fine. You know what? Jẹ́ ká gbàgbé ẹ̀.
Bọ̀dé, ó ṣì ń bínú.
No, mi ò bínú mọ́. Just let me get my bag and my keys. I need to rush.
Okay. Baby.
Má worry. Mo ti rí nǹkan dìmú náà tó sọ. I investigate. Bye, Sugar Rush.
Nínú ìpọ́njú, nínú ìbànújẹ́, ní
Abẹ́tà kò tètè sọ̀rọ̀ torí ọ̀nà méjì gan.
Bọ̀dé, I'm sorry.
Yeah.
Mo ti bẹ̀ ẹ́ times without number. I don't know what else to do. At least, ká tiẹ̀ wá gbà pé mo ṣe on my birthday. Oh, wish me happy birthday. That was just too bad. It's
Yétúndé, ò ṣẹ̀ mí náà. Ọlọ́run dẹ̀ mọ̀ pé ò ṣẹ̀ mí. Not at all. Ọmọ tẹ́lẹ̀ ni mo single, but now I am married. So gbogbo pé mo gbé ẹ fún birthday, mo wish ẹ happy birthday yẹn kò necessary at all.
Bọ̀dé, point of correction, you are not married.
Yeah?
Ó kàn ń gbé pẹ̀lú obìnrin náà, obìnrin ló ń gbé pẹ̀lú ẹ̀. I don't even know. Excuse me, I am not married either. So what is stopping you from forgiving me after all this begging? What is wrong with you?
Okay.
No, no, wait, wait, but they don't even see, don't even patronize me. The thing is, this girl that we were talking about, ó kàn fẹ́ gbá ẹni. Yes! Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́ now. Oh, because I don't want to tell you, you don't know. But if I talk now, you'll be like, bí mo ń jowú or something.
Yetunde. So, ìkan tó ń try láti sọ fún mi pé o mọ Bùkúnmi dáadáa.
Very well.
Oh, I see. Okay, that means pé o máa mọ Fọlábí Àjàsá náà dáadáa, right?
Sorry?
Fọlábí Àjàsá, o mọ dáadáa.
Is he an actor?
No, Don't play dumb. Kí ló mean pé o mọ Fọlábí? Tí wọ́n fún nọ́mbà mi kó máa pè mí àti ìyàwó mi, right? O bí mi ò mọ̀. O kò lè heart ní but èmi ti mọ̀. But let me tell you something, Yetunde. Sọ fún Fọlábí Àjàsá pé gbogbo nǹkan tó ń try pẹ̀lú mi ẹ̀ kó stop ẹ̀, or else mo máa track ẹ̀. Tí bá dẹ̀ ti mú báyìí, máa hand over ẹ̀ fún àwọn ọlọ́pàá. Ṣé dẹ̀ mọ̀ pé tí wọ́n bá fa burú, burú á fagbó. You won't be left out. I'm done here.
I don't.
Ohun tó wù mí ó wẹlé dá mi o, ọ̀nà mo fẹ́ tọ̀ ẹ mọ́ padà mọ́ ń lọ́wọ́ o. Ibi re, ibi re, ibi re ni kó já sí fún mi.
Màámi, báwo lè ṣe báyìí náà, màámi? Ẹ kò dé sí ẹ tiẹ̀ lò tó 5 minutes, ẹ̀ dẹ̀ sáré bọ̀ tàbẹ́ yẹn ń lọ.
Wọ́n ní o tún wá gbé mi ṣubú.
Mi ẹ má bínú.
Ṣọ́ọ́dí kò tún wá gbé mi ṣubú. Kí ni mo fẹ́ jókòó ṣe ń bí? Ẹ́ ìwọ fi èmi sílẹ̀ látijọ́ yìí. Wọ́n wá gbé ẹ̀jù sínú bíbà yẹn, ọmọ lórí burúkú bá ṣàǹfààní yẹn. Ẹ́ má mọ̀ mí mi o, àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́. Orí ẹ̀ burú ni. Àwọn wo ló mọ́ mi? Lọ mọ́ mi àwọn ìyálà yẹ ẹ̀ lé. Ìwọ ń ṣèkàfẹ́ mi, ó mọ̀ ọ́ mọ̀, ó fẹ́ dúró tán láti bá mi pò. Màá wá sọ fún ẹ wípé o kéré. Ìwọ gbé ọmọ tèmi, ẹ wá sáwá bí ẹ kú òǹbí tó ń gbé. O mọ́ ọmọ mi wá pamọ́ sí bíbá yìí, àbí? Mi ò rọ́mọ mi láti bí ijọ́ mẹ́ta. Ah. Wo tí ò bá tètè yọwọ́ kúrò lára ọmọ mi, kó kó ẹrù ẹ kó wábi gbà, wàá kan ìdí nínú iyọ̀. Ọjọ́ 7 wo 7 báyìí òun ni mo fún ẹ dà. Tí ò bá ṣe ayayayayaya, ògiri tó máa wólù ẹ ò ní lérò.
Pẹ̀lẹ́ ọkọ mi.
It's okay, babe. It's alright. Everything's going to be fine, okay?
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ́pá ìṣẹ́gun. Bọ́nà bá dí.
Bùkúnmi, fi ọkàn balẹ̀. Má jẹ́ kí ọ̀rọ̀ ọmọ mi kó ìrẹ̀wẹ̀sì sí ẹ lọ́kàn. Iná ilé náà lọmọ ẹranko wọn máa yá gbẹ̀yìn. Ah, ah, bí wọ́n fẹ́, bí ọkọ, tiwa náà ló máa ṣe.
Bọ̀dé.
Yes.
Wàhálà tí mò ń fèsì ó ti pọ̀jù ẹ̀mí mi lọ jù. Ìjíǹde ayé mi ni mo wà. Pẹ̀lú gbogbo àdúrà tí mò ń gbà, èmi kọ́ ló yẹ kí Ọlọ́run ṣerú eléyìí fún. Ṣé bí wọ́n ní aládùúrà ò kì í rí ìṣòro ni?
Sugar rush mi, má fi ọ̀rọ̀ ẹnu ṣẹ̀sọ́ lọ́wọ́n ọba. Okay, fine. Tó bá ní tiẹ̀ pọ̀, Wá rí tẹlòmíì nǹkan.
Tèmi pọ̀. Ah! Tèmi pọ̀ jù. Ládùúgbò bí mo ṣe ń sin Ọlọ́run tó. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà ni mo fi ń ké pè. Ṣé bóyá kádùúrà mi ti gbà á? Kínú àwọn òbí wa ti yọ sí wa látọjọ́ ẹ̀.
Àdúrà yẹn gan-an òun la máa tẹpá mọ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba tó wà lókè yìí á jẹ́ kó ṣe tiwa gbẹ̀yìn. Sugar rush mi, Ọlọ́run ló so wá papọ̀. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè sọ tó máa yọ ìfẹ́ ẹ̀ kúrò lọ́kàn mi. We are in this together. We are going to fight this to the end. I love you, and nothing can change that. Okay?
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun.
Smile for me. I love you always.
Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ́pá ìṣẹ́gun.
Seriously, sister, ṣe wàhálà mo ṣe wàhálà gan-an tí mo fi bá yín retain ilé yìí, Ọlọ́run.
Bọ́nà bá dí, tí ìrètí kò sí mọ́.
Nǹkan tó kẹ̀lẹ̀ tí ń tẹnu mọ́ ni pé street yìí gangan, Lillian Margaret yìí gangan gangan lẹ fẹ́ lé yẹn sí mi. Èrò pọ̀ gan lórí apartment yìí o, seriously.
Ẹ ṣé gan, kí n má parọ́, agent. Mo really appreciate it. Inú mi dùn gidi gan because mo really love street Lillian Margaret yìí.
You're welcome.
Mo dẹ̀ ti sọ pé ilé àdúgbò yìí máa gbé bẹ́ẹ̀.
Yeah.
Mo like ẹ, mo tẹ like ilé tẹ bá mi rí.
Yeah.
Mo like ẹ gidi gan, ẹ ṣé gidi gan, mo dúpẹ́.
You're welcome. You're welcome. In fact, ṣe pé ìwà yẹn, building yẹn, èmi náà ni mo fi rent. Ṣe ilé tó wà ní side ogun báyìí, building yẹn mo fi rent. Àwọn ilé tó wà tò lọ gbó bẹ̀ yẹn, èmi náà ló máa ń gbé àwọn ilé yẹn fún, of course. Èmi ní agent ló máa ń dùn.
Mo rí bẹ́ẹ̀, mo rí pé ẹ really mọṣẹ́ yín bí iṣẹ́ gidigidi gan ni.
Of course, yes, of course.
Kò sí problem, ẹ ṣé gan, mo really appreciate it.
Ọlọ́run ló ṣe. So, gbalẹ̀ máa ṣe payment máa.
Right away, ẹ jẹ́ ká máa lọ sọ́fíìsì yín báyìí, máa fún owó nísinsìnyí.
Wow, that's good. Of course, jẹ́ ló ń gbà yẹn.
Of course.
Ọlọ́run, in fact.
Kò sí wàhálà. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe.
Mo appreciate it. Ṣé ilé gate man lélẹ̀?
Ẹgbẹ́ no. Yes, cubicle yẹn nìyẹn, yes.
Okay, beautiful.
Ó dẹ̀ máa ń bọ̀ àbí 24/7 ni. Security yẹn tight and funny enough, iná yẹn 24/7, ó wà pàbàjẹ́.
Oh, that's good.
Ẹ̀ẹ̀kan ló mú lọ lọ́sẹ̀ méjì.
Pa ìṣẹ́gun.
Ah ah.
Seriously.
Má ṣe ṣe rẹ̀wẹ̀sì o,
Ẹ ṣé gan, ẹ má worry, màá tún ṣe ọmọlúwàbí fún yín.
No problem.
jọ̀wọ́ dúró ṣinṣin, àní kò má ṣe ṣe rẹ̀wẹ̀sì o.
Àǹtí! Àǹtí o! Ah, àǹtí, ẹ káàsán, ẹ káàsán, yín ni mò ń pè látẹ̀ nǹkan, ṣé wàá pa?
Jọ̀wọ́ dúró
Oh, really? Mi ò dẹ̀ mọ̀.
Yeah, actually, number 1 Lillian Margaret Street yìí náà ni mò ń gbé. Níkẹ́ lorúkọ mi. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti máa ń rí yín ládùúgbò yìí. Mo dẹ̀ rí pé jẹ́jẹ́ lọmọ Èkó yín máa ń lọ.
Àbí o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ orúkọ yín?
Olúwabùkúnmi lorúkọ mi.
Olúwabùkúnmi. What a lovely name. Actually, bí mo sọ lẹ́ǹkan, Níkẹ́ lorúkọ mi. Àwọn tèmi náà dẹ̀ máa ń pè mí ní Nikki.
Oh, beautiful.
Thank you. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé caterer ni mí. Mo dẹ̀ máa ń dáná any kind of event, be it birthday party, wedding, anything. Mo dẹ̀ ń ṣe, ah, àǹtí, mo ń ṣe yàtì, ṣé ìgbín aláta ni, àsáró elédì ni, àmàlà. Àǹtí, tí mo bá ro àmàlà fún party, àmàlà tó fẹ́lẹ́ bí etí, ọ̀fadà, oríṣiríṣi oúnjẹ, cocktail, just name it, anything. Mo dẹ̀ ní kí n rọra polówó ọjà mi fún yín in case ẹ lè ní party tẹ́ fẹ́ ṣe àbí ẹlẹ́nìkan tó fẹ́ ṣe party, ẹ jọ̀ọ́, mo ń dáná.
Oh, really? Sounds interesting. Ọlọ́run ló gbé wa pàdé ara wa.
Eh?
Because mo actually fẹ́ ṣe get together kékeré kan fọ́kọ mi lọ́jọ́ Sunday.
Okay.
So, màá like kẹ́ bá mi ṣe nǹkan díẹ̀.
Ah, kò sí wàhálà, má bá yín ṣe, àǹtí. Bí oúnjẹ èèyàn mélòó ni?
Ẹ má worry, yeah, really pọ̀ náà. It's just a parlour party.
Má bá yín ṣe, ẹ má worry àǹtí, mo máa impress yín. Má tiẹ̀ ṣe bí oríṣi five course meal fún yín, ẹ dẹ̀ máa enjoy it, honestly, ẹ má worry, má surprise yín.
Really? Pleased to meet you.
Ẹ kò sí wàhálà, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá fún yín ní WhatsApp number mi sìn, kẹ́ fún mi ní nọ́mbà yín, so ẹ màá lè chat yín up.
Wàhálà.
Ìfẹ́ òdodo ni mo béèrè o. Ìfẹ́ òdodo ni mo tọrọ.
Ilé mi náà lẹ̀dẹ̀ ti mọ̀ yìí o, so kẹ́ feel free, ẹ lè wá síbí báyìí anytime, any day, you're free.
Ìfẹ́ tí ń fa ẹ̀rọ ìṣòro.
Yeah. A ti mọ̀ra náà nìyẹn.
Thanks so much for the hospitality.
No, no problem. No problem.
Thanks for being nice. Àdúgbò la wà ń sìn, ẹ̀mọ̀ street kan náà la jọ ń gbé, so ó máa easy fún mi láti máa wá síbí báyìí.
Okay. Hey, yes, I forget. Next week Sunday, the birthday fiancé mi, and I'll be so glad if you can honor me. Inú mi á dùn gidi gan ni o.
Really?
Yeah.
Ọlọ́run aṣọ wa jùgbà yẹn lọ.
Really? Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ gan, ẹ má worry. Special guest mi ni. Ẹ má worry.
Yeah, kò sí wàhálà.
All right.
Màá wá.
All right, kẹ́ take care. Ẹ ṣáà ní kí n má sìn yín ṣá. All right, bye.
Hey, Nikki, you actually did a good job.
Kí ló expect?
Seriously.
Etí ní kí nìkan ló ń appreciate. Jọ sọ fún mi. Ah, ah, tí ò bá sí iṣu, kí la máa pè níyàn? Tí ò bá ságbàdo, kí la máa pè lógì?
Ṣé òjò ní báyìí sí i?
No, ìtí ẹ̀ ní so wàhálà méjèèjì ni mò ń kí. Láàárín èmi àti ẹ, a jọ mọ̀ pé onílù tó ń lùlù fún ìròmí ní kìlà bí omi. Ìwọ ni.
Àfọ one.
The brave one. Trust me, KPK.
Ó pọ̀ gan.
Ààyè tí èmi gan mú ẹ ṣeré.
The brain box.
Èmi gan ṣe kí ni mò ń mú ẹ ṣeré. Ah, ọmọ mi ni Nikki. Ọmọ tó dáa ni. Ó gbọ́ fi.
Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣẹ́rí birthday party yìí, a máa need láti náwó sí gan. We need to make it real. Ká má lọ fuck up.
Of course. Ah, ah, ilé gangan ni yọnu ẹ̀. Ah, ah, tá bá lọ fuck up lásán, ẹ believe pé tí eléyìí bá lọ lọ bẹ́ẹ̀ yẹn, ah, ó lè má sí solution o. Ẹ jẹ́ ká jẹ́ kí eléyìí ṣe kí ni. Ẹ jẹ́ ká tá ìtì ẹ̀ kó dẹ̀ wà bẹ́ẹ̀, kó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Àfo Nikki, èmi náà ò ní fẹ́ ká fuck up now. Àti ṣe wàhálà ju kó wá dé 9 minutes ká wá fuck up. This is it. We have to make it real. Yes. Mo ní nọ́mbà èèyàn kan tí màá fún yín, manager bar kan ni. So ṣé wọ́n ní no jẹ́ kí n fún àfo. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ, mímu, everything. Tẹ́yìn bá ṣáà ti bá sọ̀rọ̀, ó máa transfer bills yẹn sí mi.
Okay.
Ṣé you understand? So trust me, we are safe.
Ah, kò sí wèrè gbà yẹn, kò sí wàhálà, wàá máa ṣí ọmọ wọlé, ká kérò wọlé, ká be happy, no wàhálà now.
But èmi ní ìbéèrè tí fẹ́ bi ẹ o. Yétì, sọ̀rọ̀ pé gbogbo wàhálà tá à ń ṣe pẹ̀lú gbogbo tá à náà, sọ̀rọ̀ pé ó wọ̀ tiẹ̀ sá.
Afo.
Yes.
Trust me, ó worth it.
Ẹ jọ̀wọ́ o, ẹ mọ́ forí ọ̀karùn-ún mú o, kẹsì mọ́ fọwọ́ sí ìsà kéke. Ẹ mọ́ pẹ̀lú àgbà ń o, nítorí àgbàlẹ̀ tù ọmọdé làwọ̀. Mọ̀jẹ̀sẹ̀ ní mi, ẹ mọ́ jẹ́ ń tẹ́lẹ̀ lójú. Ọbẹ̀ bá dàgbọ́n, ẹ má ta mí o. Ọbẹ̀ dòdò, ẹ má má gbé mi lọ o. Ewúrẹ́ ni mi ò, mi ò mọ́lé olódì mi o. Ọbẹ̀ bá dàgbọ́n, ẹ má ta mí o. Yóò yóò. Ọbẹ̀ dòdò, ẹ má má gbé mi lọ o. Ẹ ò rí bí mo rí o ni mo rìn sí o. Èmi ò sì fẹ́ jẹun tó lè jọ gẹ̀dẹ̀ lọ o. Ohun tó wù mí ó wẹlẹ́ dà mí o. Ọ̀nà mo fẹ́ tọ̀, ẹ mọ́ padà mọ́ ń lọ́wọ́ o. Ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Àní ibire o, ibire, ibire ni kó já sí fún mi o. Ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Àní ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Kí má kele nìní o, kí má kele ṣù lọ́nà o. Alátakò jìnnà rere, jọ̀wọ́ máyà lé mi o. Àní kí má bèlè nìní pàdé o. Ẹni ò mọ bí mo ti bẹ̀rẹ̀ kó má mọ̀ bí mo máa parí sí.
Ẹni rẹ̀ ayọ̀ mi bá ń bí nínú, ó jìnnà rere o. Ẹ jọ̀wọ́ o, ẹ mọ́ forí ọ̀karùn-ún mú o, kẹ̀sì mọ́ fọwọ́ sí ìsà kéke. Ẹ mọ́ pẹ̀lú àgbà ń o, nítorí àgbàlẹ̀ tù ọmọdé làwọ̀. Mọ̀jẹ̀sẹ̀ ní mi, ẹ mọ́ jẹ́ ń tẹ́lẹ̀ lójú. Ọbẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí o. Ọbẹ̀ dúdú ẹ má má gbé mi lọ o. Ewúrẹ́ ni mi ò, mi ò mọ́lé olódì mi o. Ọbẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí o. Yóò yóò. Ọbẹ̀ dúdú ẹ má má gbé mi lọ o. Ẹ ò rí bí mo rí o ni mo rìn sí o. Èmi ò sì fẹ́ jẹun tó lè jọ gẹ̀dẹ̀ lọ o. Ohun tó wù mí ó wẹlẹ́ dà mí o. Ọ̀nà mo fẹ́ tọ̀ ẹ mọ́ padà mọ́ ń lọ́wọ́ o. Ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Àní ibire o, ibire, ibire ni kó já sí fún mi o. Ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Àní ibire o, ibire, ibire ni kó já sí fún mi o. Kí má kele nìní o, kí má kele ṣù lọ́nà o. Alátakò jìnnà rere, jọ̀wọ́ máyà lé mi o. Àní kí má bèlè nìní pàdé o. Ẹni ò mọ bí mo ti bẹ̀rẹ̀ kó má mọ̀ bí mo máa parí sí. Ẹni rẹ̀ ayọ̀ mi bá ń bí nínú, kó jìnnà rere o. Ẹ jọ̀wọ́ o, ẹ mọ́ forí ọ̀karùn-ún mú o, kẹ̀sì mọ́ fọwọ́ sí ìsà kéke. Ẹ mọ́ pẹ̀lú àgbà ń o, nítorí àgbàlẹ̀ tù ọmọdé làwọ̀. Mọ̀jẹ̀sẹ̀ ní mi, ẹ mọ́ jẹ́ ń tẹ́lẹ̀ lójú. Ọbẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí o. Ọbẹ̀ dúdú ẹ má má gbé mi lọ o. Ewúrẹ́ ni mi ò, mi ò mọ́lé olódì mi o. Ọbẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí o. Yóò yóò. Ọbẹ̀ dúdú ẹ má má gbé mi lọ o. Ẹ ò rí bí mo rí o ni mo rìn sí o. Èmi ò sì fẹ́ jẹun tó lè jọ gẹ̀dẹ̀ lọ o. Ohun tó wù mí ó wẹlẹ́ dà mí o. Ọ̀nà mo fẹ́ tọ̀ ẹ mọ́ padà mọ́ ń lọ́wọ́ o. Ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Àní ibire o, ibire, ibire ni kó já sí fún mi o. Ibire, ibire.
Okay. Wow. Nice one, nice one. You get it. I want to appreciate everybody for coming. Wow, you guys really made our day. Wow, ẹ pàtẹ́wọ́ fún yín lẹ́ẹ̀kan sí. Thank you very much. Okay, right about now, it's time for the celebrant. Ọmọ ọlọ́jọ́ bí gangan gangan. Ẹni tó jẹ́ kí gbogbo wa wà ní ibi lẹ́nìí ká máa jẹ, ká máa mu, ká máa ṣe ọ̀tọ̀ mi. Ẹ pàtẹ́wọ́ fún mi náà, kí ló ṣẹlẹ̀? Okay, now the celebrant wants to come out to dance. Gbogbo wa láti máa ń bú wọn pé wọn ò mọ́jọ́. He does not know how to do anything. Wọn ò mọ ẹsẹ̀ gbé, wọn ò mọ orí gbé. Ẹ̀yin àdè máa confirm ẹ lẹ́ni. Thank you, thank you. I like that, DJ, I like that. But hold on. Tá a máa fi confirm ẹ lẹ́ni ẹ̀, celebrant ẹ máa mú babe kan jáde. You understand? Then ẹ máa fẹsẹ̀ rájò. She must not win o. Bàbá kò gbúdọ̀ nà yín o. Ó mú láwà o. Now let's go. DJ, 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 let's go.
Ẹ jọ̀wọ́ o, ẹ mọ́ forí ọ̀karùn-ún mú o, kẹ̀sì mọ́ fọwọ́ sí ìsà kéke. Ẹ mọ́ pẹ̀lú àgbà ń o, nítorí àgbàlẹ̀tù ọmọdé làwọ̀. Mọ̀jẹ̀sẹ̀ ní mi, ẹ mọ́ jẹ́ ń tẹ́lẹ̀ lójú. Ọbẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí o. Ọbẹ̀ dúdú ẹ má má gbé mi lọ o. Ewúrẹ́ ni mi ò, mi ò mọ́lé olódì mi o. Ọbẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí o. Yóò yóò. Ọbẹ̀ dúdú ẹ má má gbé mi lọ o. Ẹ ò rí bí mo rí o ni mo rìn sí o. Èmi ò sì fẹ́ jẹun tó lè jọ gẹ̀dẹ̀ lọ o. Ohun tó wù mí ó wẹ̀lẹ́ dà mí o. Ọ̀nà mo fẹ́ tọ̀ ẹ mọ́ padà mọ́ ń lọ́wọ́ o. Ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Àní ibire o, ibire, ibire ni kó já sí fún mi o. Ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Àní ibire, ibire, ibire ni kó já sí fún mi o. Kí má kele nìní o. Kí má kele ṣù lọ́nà o. Alátakò jìnnà rere. Jọ̀wọ́ máyà lé mi o. Àní kí má bèlè nìní pàdé o. Ẹni ò mọ bí mo ti bẹ̀rẹ̀ kó má mọ̀ bí mo máa parí sí. Ẹni rẹ̀ ayọ̀ mi bá ń bí nínú kó jìnnà rere o. Ọ̀rẹ́ ò sí mọ́, káwé ní bàrin ló kù o. Àlọ́ ọ̀rẹ́ ò sí mọ́ o, káwé ní bàrin ló kù o. Torí pé ní agbójú òkun lé kò jẹ́ ní agbá. Ẹni tá a pé kó kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni tá a pé kó fẹ́ ní lójú ata ló fi sẹ́nu.
Wọ́n má kí mi ní kí ó ṣì, má kí mi ní kí àbòsí. Gbogbo àṣírí ẹ̀ ló ti tú sí mi lọ́wọ́. Gbogbo òṣì tó ń ṣe nǹkan náà, gbogbo ẹ̀ mo ti rí. No, gbà lọ́wọ́ mi.
Baby.
What? Kí ló ṣe?
You shouting? Kí ló ṣẹlẹ̀?
Shouting. Wo ṣó lè wo ni? Oníranù, onídọ̀tí.
Baby, I can explain.
You can explain what? So ìwọ ló wà ní picture yìí. Lọkùnrin dì mú ẹ, lọ sọmọ ẹ lẹ́jọ́ ń play love. Love tèmi àti ẹ ń play. Wọ́n bọ́kùnrin mi play ẹ̀. So this is you.
No, no.
Ìwọ. Ń pretend fún mi láti jọjọ́ ẹ.
Baby,
I'm disappointed at you. I am disappointed at you. I don't even expect this from you. See, look at you. So ìwọ lè lọ sí party, ò sọ fún mi.
No.
So this is you. Life don't live lele. Ò ń pretend fún mi láti jọjọ́ ẹ̀, réèyàn tó jẹ́ lele.
Baby, kò ṣe nǹkan tó rọ. Sugar rush.
I was kill you there.
But Bọ́dé, okun mú òrùrù káwa ròrò. Ìwọ fúnra ara ẹ náà ló fẹnu ara ẹ sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìwọ, ìyàwó ẹ pẹ̀lú Yétúndé.
No, kò jọra wọn rárá.
So, what's the difference?
Guy, a máa ń pè gan ni, a kì í pè gan. As in, àwọn pictures tó rí lórí table office ẹ̀, ṣé o tiẹ̀ ṣèwádìí bó ṣe débẹ̀? Àbí ṣé o mọ ní?
Oh, Lateef, you know, torí inú tó bí mi, kò tiẹ̀ jẹ́ kí n lè check, kí n lè confirm tí pictures ẹ̀ ṣe débẹ̀, like I didn't even think about it.
Listen to yourself. Inú bí ẹ, Ṣebí source picture yẹn òun ló yẹ kí wọ́n kọ́kọ́ wá. You can't just accuse an innocent girl like that.
Yes. No, come on, don't say she's innocent. Don't say that. Listen. Come on. Torí pé mi ò check for pictures, mi ò ṣe ọkàn ní láti sọ fún pé ó wà innocent.
Kai, just calm down. Eh? Ó ní láti gbọ́rọ̀ ẹnu ìyàwó ẹ̀ kó tó ṣèdájọ́ ẹ̀. Sí agbẹjọ́ ẹnìkan dá.
Àgbà òṣìkà ni.
Àgbà òṣìkà ni mẹ́.
Kò fẹ́ understand yẹn ni.
Come on.
Kò fẹ́ understand yẹn ni. Kálẹ̀ mi ni wọ́n source picture yẹn máa kọ́kọ́ wá.
That's the first thing to do.
You can't just accuse her like that. Please.
Come on.
The needful, please.
Ọ̀rẹ́ ò sí mọ́.
Yeah, I'm coming.
Káwé ní bárin ló kù o. Àlọ́ ọ̀rẹ́ ò sí mọ́.
Ọ̀gá, òun ní sáà, ó lóun mọ kán pa ẹ̀ sáà ọ̀gá.
Ó sọ pé òun mọ̀ kankan pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni sá, àbí ta ló fi envelope sórí tébù ọ̀gá lọ́jọ́ Friday?
Mo ṣáà ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ò mọ kankan pa envelope like brown envelope. Tolú, kí ló dé? Níbo ló ń lọ tálẹ̀ ń gbọ̀n báyìí?
Má bínú, má bínú. I'm so sorry. Torí mo mọ̀ ọ̀rọ̀ ẹ̀ ni ò dáa. Má bínú, ṣo ti gbọ́, ṣo ti gbọ́.
Ọ̀rọ̀ ẹnu mi ò dáa, máa wọ ẹni tó lọ́rọ̀ ẹnu òyìn ò dáa. Kò rí bóyá yìí. Tolú ló máa fi síbẹ̀. Tolú ni. Àbí?
Are you alright? Ìwọ question oṣù wo ló ń bí mi yẹn?
Are you alright? Ibi tí báwo? Tolú níjọ́ Friday. Ọ̀gá, níjọ́ Friday. Mo rí Tolú. Ó ti gbàgbé ni ní staircase tó kọlù mí.
Bẹ́ẹ̀ni ó ṣe sọ̀rọ̀ jàre.
Ó lọ sókè, mo rí brown envelope yìí lọ́wọ́ ẹ̀. Mi ìmọ̀ nǹkan tó fẹ́ lọ ṣe náà ò bọ̀, mo rí brown envelope. Má parọ́ náà.
Ẹ jọ, ṣé ojú ẹ ni mo ṣe wá fi brown envelope sórí table yìí? Besides, office lawa, brown envelope won't fly around all about the office.
Ah.
I don't like it. I really do not like it.
So ìwọ ni tó dẹ̀ ń dá aláàbùn látàárọ̀.
Ó ṣe ní sùúrù, ọ̀gá ló ń bá mi sọ̀rọ̀.
So òun ṣọ́ọ̀nù mi nìyá àbí?
Ọ̀gá, ẹ má
Má wọrí, ojú ẹ̀sìn ẹ̀ máa tó rọ̀.
Tolú, ó parọ́ fún mi.
No, ọ̀gá, ẹ má dà wọ́n lò, mi ì mọ̀ kọ́kọ́ pa brown envelope bó ṣe dé.
Tolú.
Ọ̀gá, mi ò, I don't know
You lied to me. I trusted you. Tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí, I'll take it all. O dẹ̀ ní lose iṣẹ́ yìí. Ṣọlá, Lọ bá mi get àwọn ọlọ́pàá yẹn.
Sir. Yes, sir.
Right now.
Ṣọlá máa ti lọ. Ṣọlá, má bínú padà. Má bínú. Àní o má bínú padà.
Ok, má wọrí, má padà, má padà.
Tolú, ta lé ẹni tó rán ẹ? You better start talking now.
Eh? Tolú.
Lọ́jọ́ tèmi àti yín jọ lọ jẹ lunch yẹn, ọjọ́ yẹn lẹ̀gbọ́n yẹn rí mi pẹ̀lú yín, ló wá bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn nǹkan kan nípa yín. Mo ṣáà mo já wọn sí, as in, so wọ́n á ní à pé ẹ ṣe àwọn o, pé ẹ fábúrò àwọn lóyún, ẹ wá ní kó lọ ṣẹ torí ẹ ti ní another girlfriend, àti pé girlfriend tẹ tún ṣẹ̀ṣẹ̀ níyẹn gan, girlfriend òun tẹ gbà mú òun lọ́wọ́ ni. Ló wá fún mi lówó pé kí n bóun drop envelope yìí sórí tébù yín, picture lásán ni o, pé so that ẹ lè rí pé ìyàwó òun ni girlfriend yín. That's all.
Kí ló kọ ẹni tó rà?
Àfọlábí lorúkọ wọn, àmọ́ Àfò la máa ń pè wọ́n ládùúgbò.
Tolú, pẹ̀lú tí mo ṣe trust ẹ tó, ó mì pé téèyàn bá sọ̀rọ̀ mi láì dá fún ẹ, tó ní kó lọ pa mí, wọ́n máa pa mí, ò tẹ̀ ní ro lẹ́ẹ̀mejì.
Ọlọ́run máa jẹ ìdájú tó yẹn, bíi ti kúkú, bíi ti kúkọ́, ìdájú tó yẹn kẹ́dẹ̀ máa wo ọlá pé ó sọ content inú envelope yẹn fún mi ní o, 100,000 péré, kò ká nǹkan tó wà lẹ́ẹ̀kan, kò ká gbèsè ẹjọ́ ga.
Tó bá tún fẹ́ dájú ńkọ́, yìí tó ṣe burú, but it's fine, mo máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má báyé mi jẹ́, ó máa fáyà mi ni Gbèsè pọ̀ lé ọ̀gá.
Oh.
Owó Ara ni mo fi jẹ gbèsè, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
So o mọ̀, o mọ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀ torí mi ṣe ẹni bíbí tiẹ̀. Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ṣáà máa lọ. Just go.
Ẹ ṣé o.
Bode, why not come inside? Let's go inside. Why?
Go, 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 go inside where? Mi ò need láti wọlé. Mo kàn ní kí wá sọ fún ẹni. Oníṣẹ́ ẹ̀ ti jẹ́. Yeah. Sọ fún your so called Fọlábí Àjàsà or whatever his name is. Kò délé kejì ẹ̀. Tó bá máa fi délé kẹta ẹ̀. Àmọ́ orí èèyàn tí mo ṣe. But before that, take your stupid olórí burúkú fọ́tò tẹ́ wá kó sínú ọ́fíìsì mi.
Ìfẹ́ nìkan ló lè dúró nínú ìpọ́njú, nínú ìbànújẹ́.
Òun ló wá ṣàlàyé ẹni tó rán fún mi. But Sugar Rush, ó lọ sí party, ó sọ fún mi.
Má bínú ọkọ mi, I'm sorry. Mi ò mọ̀ tẹ́lẹ̀. Ìgbà tó dé díjọ́ yẹn, ìwọ náà ò sí nílé. Torí ẹ̀ ni mo ṣe ní kí n fi opportunity yẹn sáré lọ. Mi ò dẹ̀ lójú 1 hour lọ níbẹ̀ o. Mi ì mọ̀ pé orí èèyàn bẹ́ẹ̀ yẹn ni lady yẹn jẹ́. Mo bá ti má tẹ̀lé lọ.
Did you listen to yourself? O mọ̀yàn rí, o dẹ̀ ń tẹ̀lé lọ party. Ó wrong now.
I'm sorry. Èmi náà ti learn lesson ni. It won't repeat itself again. Mi ní jẹ́ kí irú ẹ̀ ṣọmọ lọ́wọ́ mi mọ́. I'm sorry, baby.
It's fine. But please, má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. And I am sorry I had to push you the other day. Má bínú. You know it's not me.
Yeah, no, it's fine.
Sọ̀rọ̀ pé olórí burúkú ni wọ́n bèbí sá. Sọ ó já wẹ̀rẹ̀ ni, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Iṣẹ́ tí mo ti parí tí mo kàn ní kó bá mi splice ẹ̀ up, ó dẹ̀ finish ẹ̀ fún mi. Gbọ́dọ̀ tó bá ṣépè fún ẹ láti ìdílé yìí wá, sọ ẹ kó gbé níwájú tèmi. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Pẹ̀lú nǹkan tó dá fún mi yẹn. Pẹ̀lú owó tó sọ fún mi kó fẹ́ gbà tí mo fún ẹ. Ó dẹ̀ bà gbogbo iṣẹ́ ẹ̀ jẹ́ fún mi. Sọmọ ẹ tí mo lù sà, màá jákojú ẹ rí.
Àfò, ṣó lórí burúkú ni yín? Ṣọ́ọ̀jì yìí ni? Ẹ ṣàwẹ̀rẹ̀ ni wọ́n ṣépè fún yín ni. Kí ni nǹkan náà gangan pàápàá? Ẹ lè wá ṣépè lórí burúkú lórí ẹ̀ lọ́tẹ̀ fún mi. Náà ló lórí iṣẹ́ ẹ̀ lọ. Ẹ fún mi iṣẹ́ tí ò tó ṣẹ́, ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi. Kí ló ṣe yín gan-an? Ìjà wẹ̀rẹ̀ ni. Ẹ ṣí èrè ni. Wọ́n láì mi nọ́mà o. Wọ́n ń dín ṣíṣì lórí mi. Ẹ má lọ gbé wá. Eléyìí tẹ́lẹ̀ ń disguise pẹ̀lú voice fún mi, èmi kò gbádùn. Ẹ ṣá wẹ̀rẹ̀ ni. Kí ló ṣe yín gan? Èmi kò nọ́mà o, mi wà ókè o. Ẹ má lọ gbé wá o. Màá yọ wíìgì lónìí, màá ṣe wẹ̀rẹ̀ pọ́nbélé fún yín. Wọ́n dì í. Ẹ ṣí èrè ni. Ẹ kọ́ ṣì dànù jọ, ẹ kó wèrè lọ lórí èlò.
Ìyẹn èmi.
Oníjà.
Ìyẹn èmi àfọ́ ọmọ Àjàsà. Ah! Sọ̀pọ̀ ayé ti sí ẹ sá. Sọ̀pọ̀ wọ́n ti mú ẹ, wọ́n ti pa ẹ, wọ́n dẹ̀ ti gé ẹ kẹ́lẹ́kẹ́lẹ́. Màá kó mọ̀ ẹ pé wọ́n ti kẹsẹ̀ bọ́ àpálámbá. Ìgò mi ṣe tán láti já ẹ kẹ́lẹ́kẹ́lẹ́. Màá sọ ẹ ní súyà. Ó dìgbà yẹn.
I told you. Mo ní kó jẹ́ ká bá ẹ̀kọ́ ọmọ ẹ lọ́gbọ́n. Ó ní rárá o, nǹkan tó máa ṣe wà nù ẹ̀, ọgbọ́n tó fẹ́ dá wà nù ẹ̀. Tìbọ́gbọ́n yẹn náà ló rí dá ẹ̀. Bó nǹkan tó ṣe náà ni ò wọ́ọ̀kì.
Jùmọ̀kẹ́, ó mọ̀ pé mi ò
Mi ò like nǹkan dúdú àbí as usual. Nǹkan dúdú tó like ẹ̀ ṣe bóun náà fi gbọ́kọ ọmọ ẹ lọ́wọ́. Bóyá kò fi ilẹ̀ kó má ṣe nǹkan dúdú, kó dẹ̀ máa fi ọkọ ẹ lọ, kí wọ́n dẹ̀ gbà kámú.
No, that is not possible. Okay. Can we go tomorrow?
Now you're talking.
So nǹkan tó yẹ kó ti ṣe ṣáájú ló ṣe wá ń ṣe lẹ́yìn ìsìn. Anyways, cheers.
Cheers to
Ah ah, success ahead náà ni.
Pàkà kì í jàká, eégún ò sì gbọdọ̀ jẹ́ wówó. Sẹ́ẹ̀rí tó ń bòlò tó bá tọwọ́ bọnú epo àkà, àṣàṣì ayé ló mú. Ọ̀sẹ́ wa lọ rèé sẹ́bì ajafajuro sájáfẹ́ jobi ni. Ajákájá ìtọ́ bá dán wò, èyí tí ọba ya wèrè lẹ́sẹ̀kẹsẹ̀ ní òdìdí gbolúgi. Ẹ fọkàn yín balẹ̀, mi mọ sọ bẹ́ẹ̀, ilé lúbúlúbú ojú ọ̀lẹ́lẹ̀ wà yìí. Ẹ wo bí ògùn bẹ́ẹ̀ bí tẹ̀ wáyé, ẹ fura ní o, ẹ ní fura ni. Kí ló ló ṣe ọ̀gá ọmọdé yìí?
Lórí tọ̀rẹ́ mi náà la ṣe wá.
Kí ló sọ̀rọ̀ rẹ? Ẹnu ọlọ́fà láti ń gbọ́ bọ́tá sọ̀rọ̀.
Èèyàn kan ló fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí ní ṣùṣà.
Wọ́n fọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n sú. Níbo ni wọ́n gbé sú sí? Ọmọ ọ dàbí pé wọ́n ń yọjú wú ọ. Ṣàlàyé tó bá bá wà gangan.
Daddy, sir, ẹni tí mò ń fẹ́, ó lóun ò ṣe mọ́ nítorí ọmọbìnrin mi.
Àbí wọ́n gbọ́kọ rẹ?
Wọ́n gbọ́kọ lọ́wọ́ ẹ̀ ní.
Wọ́n gbọ́kọ lọ́wọ́ rẹ ni. Ṣe ń bọ́ ọ̀pá ẹni tó gbọ́kọ lọ́wọ́ rẹ? Torí inú iṣẹ́ tó kéré jù nínú ètè mi mọ̀ ṣe ló gbé wá bá mi. Jẹ́ ń pààyàn tí ó pọ̀, jẹ́ ń tẹ̀jẹ̀ yẹn lẹ̀.
No, no sir, rárá, rárá sir.
Rárá sir.
Ẹ má pa. Mo kàn fẹ́ kẹ́ bá mi separate. I want you to separate.
Ẹ̀yà mi ọ̀lẹ́rẹ́ gbùngbùlùkù sẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ẹ̀yin ajímọ̀jẹ̀ nǹkan tó lè gun ẹ̀jẹ̀ sápò yorù àrọ̀ nìmọ̀gàlè sápò yòògùn àfíjú ẹyẹ tí ń jẹ ní gbàngbókó. Ẹ̀yin ògbólógbò ẹ̀yà jẹ fún ọmọ ènìyàn mọ́ bí. Ẹ dákun, ẹ má jẹ ti fún tẹ̀dọ̀ tèmi. Ẹ sì má jẹ tàn méjèèjì. Ẹ dínkù yín mú. Ẹ dínkù yín mú, ẹnì kan má jẹ ti fún tẹ̀dọ̀ yín.
Ẹ̀yin ìyá mi, ẹ má jẹ ti fún tẹ̀dọ̀ mi.
Ọmọ tó mú wá yìí, ilẹ̀ mọ́ bá tán díẹ̀ ló kù. Ilẹ̀ mọ́ bá tán díẹ̀ ló kù. Àyìn kí ló wá fẹ́ kí n ṣe gangan?
I just want you to separate them.
Èdè ìlú wo ni?
Ẹ bá mi yà wọ́n.
Sẹ́ẹ̀rì yóò ná yín lówó, àmọ́ bí tọ́ ọ̀ràn mi dé wọ́n jẹsẹ̀ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Òró ló fòfó sí oní ọ̀jẹ̀ dá ọmọ pé bí tọ́ ọ̀ràn dé yóò jẹ kọjá bẹ́ẹ̀.
Ẹ wò, tó bá yẹ pọ̀rọ̀ owó ni, owó tó níye àbùkù kọ̀. Ṣé ọ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí, owó tó wà lọ́wọ́ owó ńláńlá ni ṣe mo máa sanwó.
Sórí màálù mẹ́ta wọ́n bẹ nínú àwọn tá a fi pèrò ọjà sẹ́ rẹ̀. Màálù tá a sì lò, màálù tó ti kànyàn parí ni. Àwọn màálù tó lágídí ní kára tó ti kànyàn parí, mẹ́ta ru rẹ̀ ni wọ́n bá wa wá, a sì máa náyàn lówó. Yóò ná yín tó 600,000. Èmi kọ́ ọmọ sọ bẹ́ẹ̀, àwọn ìyá mi ni o.
Okay. Let me transfer to, ẹ jẹ́ kí n transfer fún yín.
Wo ojú àwo làwo fi ń gbọ́ bẹ̀. Ẹ lọ rèé kówó wá kí n fojú mi rí ni. Bí n bá sì ti fojú mi rí lẹ́sẹ̀kẹsẹ̀ nínú ọ̀ràn ọkọ̀ ọmọ tí ó tọwọ́ bẹ rú.
I don't have cash.
Ẹ wo, ẹ má worry, wàá transfer ẹ̀ sí mi, èmi máa kó wá fún wọn.
Ọ̀rẹ́ rẹ tí mò ń wo iṣẹ́ ìṣepò ti jàmọ̀ láòrò. Kọ́ mọ̀ jẹ́ pé wọ́n ti lògbẹ́ tiẹ̀ náà. Kí lẹ̀ ń sọ síra yín létí? Ògùn máa bẹ́ bí ẹ fura mọ́ ni. Sọlọ́hun ò ṣe mọ́ ni.
No, mo ní máa transfer fún.
Ọba ti dọ̀la.
Ó máa send ẹ̀ sí mi, èmi á kó wá fún yín láàárọ̀ la. Máa gbé wá ní lódìdí.
Ọ̀yọ́yọ́. Ìwọ tiẹ̀ mẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ ń tiẹ̀ torí kékeré rà torí wọn gbọ́dọ̀ lọ ságìyàn àwọn àgbàgbé rà nìkan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ́ẹ̀. Mo ti mú un sáwó nínú igbó ọ̀dájú. Ọmọ àkẹ́. Ẹ nílẹ̀, ẹ máa lọ, ẹ máa lọ, ọ̀rọ̀ yìí ti dà.
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ̀pá ìṣẹ́gun. Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ̀pá ìṣẹ́gun. Bọ́nà bá dí tí ìrètí kò sí mọ́, tóhun gbogbo ti pin.
Kí ló ṣe?
Ẹ máa gbàdúrà.
Níbi àyà ẹ̀kẹ́. Ṣó sùn lẹ́yìn? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ṣùgbọ́n. Bóyá kó lọ rí dókítà ọmọ yẹn. Okay. So anything tí doctor bá sọ, please let me know, okay? Ṣùgbọ́n.
Okay.
Sorry, sorry, sorry. Sorry, darling.
Ẹ máa gbàdúrà, àdúrà lọ̀pá ìṣẹ́gun.
Yín tó ti yẹn ń sìn, àbí tẹ́ bá rí pójú yín oyin àbò ń gun yín àbí ẹni tí ń ṣẹlẹ̀, ẹ lọ rí dókítà yín. Tó ti yẹn ń sìn, cancer is a very bad sickness, it's not good o. Ẹ ṣe mà. E no dey show for face. Cancer is real, abeg o. E no dey show for face. Cancer is real, abeg o. E no dey show for face. Cancer is real, abeg o. E no dey show for face o. Cancer is real o.
Mo ṣàánú mi. Ah, jọ̀ọ́, má jẹ́ lóògùn breast cancer. Jọ̀ọ́, ah, don't do me. Jọ̀ọ́, má jẹ́ breast cancer. I rebuke it in the name of Jesus. I rebuke it in the name of Jesus. Ọlọ́run má jẹ́ kó máa gbé mi kiri. Ah, Olúwa ṣàánú mi o. Ah, God. God, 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 please. God, please. In Jesus' name. Ah, ah. Olúwa ṣàánú fún mi, má jẹ́ n rógun àìsàn, má kó gbé mi nígbàkigbà kiri. Olúwa ṣàánú fún mi, ṣàánú fún ìdílé mi. Olúwa dáàbò bò mí, Olúwa dáàbò bo ẹbí mi, má jẹ́ n ṣìṣe, má jẹ́ n ṣìrìn. Olúwa ṣàánú fún mi, ààbò ẹ kó dájú lórí mi, ní ogun breast cancer kó má jẹ́ tèmi. Olúwa má jẹ́ n rógun breast cancer. Olúwa ṣàánú fún mi.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín ní orúkọ Jésù. My baby.
Babe,
Ṣé àdúrà tó gbà yìí, ṣé ti ìdílé ni àbí tara ẹnìkan?
Obviously, gbogbo ẹ̀ náà ni.
Àdúrà gbà lágbára Ọlọ́run.
Àmín Jésù.
So ìyàwó mi, kí ló wá bá bọ̀ lọ́dọ̀dọ̀ dọ́kítọ̀ tó lọ?
Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe mí pé kí n máa lọlé, pé kí n lọ ra oògùn ara ríro, mo dẹ̀ ti lò ó.
Ṣebí mo sọ fún ẹ, gbogbo ọ̀sán lé lásán náà ni. You know, bí a few days ago, èmi náà sùn lọ́rùn mi. Ó take time kí tó mọ̀. So you'll be fine. You know, yeah. So ìyàwó mi, how do you feel now?
I feel better.
Really? All right. All right. Let me just.
Nínú ìbànújẹ́, nínú ìṣòro, ìfẹ́ nìkan ló lè
Sister Bùkúnmi, ẹ tún wá lè ní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àkókò gbàdúrà wa. Lórúkọ Jésù kò ní dójú àdúrà tiwa. Ẹ ọ̀rọ̀ tí ẹ bá mi sọ yẹn, ṣé ẹ fẹ́ ká jọ bọ́lọ́run sọ ni àbí báwo?
Rárá mà, àárín mi àti Ọlọ́run mi ló wà.
Ọ̀, mo tún láìkí ìgbàgbọ́ yín o. Lórúkọ Jésù, ìgbàgbọ́ yín á mú yín lára dá.
Àmín Jésù.
Mo bá yín ṣe ètò omi òróró kan. Òróró kan.
Ẹ ṣé gan ni mà.
Olúwa ló ṣe é. Ṣé rí omi àti òróró yìí? Mo nígbàgbọ́ pé lórúkọ Jésù, níbi tí àti ẹ̀ lérò dé, a ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Torí mo mọ̀ pé a ṣiṣẹ́ ìwòsàn, a ṣiṣẹ́ ìgbàlà, a ṣiṣẹ́ ìyanu lára yín.
Àmín. Àmín Jésù.
Ṣé rí òróró in particular, ẹ máa máa lò ó tẹ́ bá ti wẹ̀ tán anytime, àárọ̀ anytime, gbogbo àwọn táwọn kan dùn yín lára yín, ẹ fi pa. Mo mọ̀ pé lórúkọ Jésù, ẹ̀rí ló máa já sí.
Àmín Jésù.
Ṣé gbọ́, kò ní sí ìyọnu.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run ìyanu, àdúpà gbẹ̀yìngà lórí Sista Bùkúnmi.
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ̀pá ìṣẹ́gun.
Agbẹ́yìnga ṣẹ́yìn lọ́ba. Adúpẹ́ torí pé ẹ ti ṣe àṣeparí iṣẹ́ lórí ayé wọn.
Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ̀pá ìṣẹ́gun.
Bàbá wa gba ọpẹ́ wa, ayérayé gba ẹ̀yìn wa. A fi ọmọ rẹ lé ọ lọ́wọ́. Ìwọ ni ó ní omi ara àti ẹ̀jẹ̀ wọn. Bàbá fẹ́ kí ẹ wò wọ́n sàn, a fẹ́ kí ẹ tú wọn ṣe.
Bọ́nà bá dí tí ìrètí
Bàbá yẹ wá ṣe bẹ́ẹ̀.
Òréré ńlá wojú, òréré ńlá wo òrùn.
kò sí mọ́, tóun gbogbo ti pín.
Bàbá fòrèrè ojú fojú, ojú ò ní nísinmi. Bàbá fòrèrè òrùn fòrùn, òrùn ò ní gbórí dúró.
Bí làkọ̀sìmọ̀gbà bá kọlà, ó ní láti dénú ọmọ ẹ̀ dandan ni. Èmi àìsàn àbú òkú ni mo wá fún ọ lóúnjẹ lónìí. Ikú ló ní ògbà lọ́wọ́ ìyá máa jẹ. Máa jẹ. Máa jẹ. Bí làkọ̀sìmọ̀gbà bá kọlà, dandan láti dénú ọmọ rẹ̀ ni. Ìyá máa jẹ. Máa jẹ.
Olè! Olè! Ìwọ Ọlọ́run, ó dé jọ̀ọ́, má fòlè ẹ̀mí jà mí.
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ́pá ìṣẹ́gun. Bọ́nà bá dí tí ìrètí kò sí mọ́.
Bó ta kókó jù bẹ́ẹ̀ lọ, àgúnlá. Bó tún ta kókó jù bẹ́ẹ̀ lọ, àgún tẹ̀tẹ̀. Ìnìlá ọ̀làlà ń mú. Onílà ọ̀làlà ń mú èèwọ̀ o. Àlá tí ó nílé ṣẹ. Mo ríwájú rẹ̀ yìn, ọbọ̀lúwa mi o. Káti ẹni kò ní sẹ́lẹ̀ gan yìí lè rí kọ. Nígbà tí mò ń láòdù ohun, ṣebí ẹnjìníà ni ó tún ni ó tún tí ó mọ̀ tún ni.
Mr. Yadi.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, a lè bá wọn náà lọ́wọ́.
Kaza. Kaza. Ṣé wàá pa? Ah no, fún wà ní uniform. So ẹ má bọ̀dá.
Ah, kò tiẹ̀ da kéèyàn bọ̀ yúnífọ̀mù lọ́wọ́.
Ṣé wàá pa?
Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́kùsẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ̀lẹ́. Ẹ̀yin ni Mr. Yadi.
Ẹ mọ̀ sí báwọn Mr. Liadi àbí sí Liadi ṣẹ̀kẹ̀rẹ̀ òsèfọ̀ pàlù jagunjagun òsèfọ̀ bá mú òjò bá rọ̀ ìbá pàgbín ọlá àkàrà wọn nìgbín jẹ.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ fún wa náà pé oríkì yín náà nìyẹn.
Orúkọ mi nù. Orúkọ ń gùn ni, ó yẹ kí n ti ní international passport, àmọ́ wọ́n ní kò gbà, èmi ò sì lè dín ọkọ̀ bá mi àti orúkọ mi kù.
Ogun ni. Ogun ló tán kó lè lọ. Òótọ́ ni ó ti pọ̀ jù.
Ló pọ̀, ló pọ̀.
Ẹ pẹ̀lẹ́ rà. Ṣé wàá pa? Ẹ̀lẹ́.
Kẹ̀sì mọ́ á wò ó, kánsẹ́lọ̀ tí mo ní mo fẹ́ ṣe yìí tí ì rí fọ́ọ̀mù gbà. Èmi àti wèrè kan tá a jọ ń du kinní nínú pátì wa tó jẹ́ opposition kinní mi, wèrè ni ó mọ̀ ọ̀yàn jù mí lọ, àmọ́ èmi náà sọ fún pé èmi náà lẹ́ni lẹ́yìn. Àmọ́ mo promise yín pé tí fọ́ọ̀mù bá fi lè já mọ́ mi lọ́wọ́ tó jẹ́ pé mo fẹ́ du kánsílà àdúgbò yìí, gbogbo ń tẹ̀yẹ̀sẹ̀ ń ṣe yìí, èmi lèmi ọ̀sẹ̀sẹ̀ wá bá yín. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará àdúgbò wa náà. Thank you my neighbors pé wọ́n ṣèrànlọ́wọ́ fún mi láti get yín fún mi.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ìwà yín ni òótọ́.
Ó dà kéèyàn aládùúgbò.
Ìwà yín dá.
Mo fẹ́ sika.
Ah, ẹ rà mà.
Alálejò ni, ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ wo alálejò pàtàkì sí ni wọ́n sọ̀rọ̀ mi yọ.
Ẹ pẹ̀lẹ́ mà.
Bí wọ́n ṣe wá mọ̀ pé mo fẹ́ jẹ kánsílọ̀ àdúgbò yìí, ó ní òye mi.
Ah, news ló spread jù láyé yìí. Ah, ah, nǹkan gidi báyìí wọn àgbáyé máa gbọ́ ni.
Ó dáa kéèyàn níwà tó dáa.
Àbí náà.
Ìwà gentle, gentle, complete gentleman ni mo ní. Àwọn nǹkan wo ló jẹ́ swallow ta nílé?
A ní láfún adẹ̀ ní gidi.
Àmàlà gidi ọ̀dà fáwọn sọ ti yọ. Anílá.
A ní lá ewédú díẹ̀ ló wà o.
A ní bíi protein kankan?
Ẹ wo ẹja ẹran tó ṣẹ́kù díẹ̀ náà la máa manage fún wọn.
A lè japa ńlá.
Wọ́n máa manage ẹran tó wà náà.
Ẹ máa lọ dáná tiẹ̀.
Ṣé àwọn alábẹ́ fọlọ́ oúnjẹ?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ má bọ̀ dáa. Ṣé ẹ rí ní àgọ́ wa? Oúnjẹ wà lóríṣiríṣi, àmàlà wà, iyán wà, ewédú, ẹ̀fọ́, ògúnfe, tọ́kí.
Ní police station?
Ó wà ń bẹ̀.
Ní station?
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá dàgọ́ wa, gbogbo ẹ máa jẹ.
Irọ́ ni. Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Ó dáa kéèyàn àṣé EndSARS tá a ṣe ń jò ní tí gbogbo wa ń pariwo end police brutality, EndSARS àti reform police, àṣejọba àṣe tí wọn ò di ẹlẹ́sọ̀ ọlọ́bẹ̀rẹ̀ orí burúkú o.
Ìyá bá gbá sí wa lẹ́nu.
Ọlọ́wà láì wọ́n ti reform police.
Ah ah, good.
Ẹ ti ní kàtín.
Bẹ́ẹ̀ ni, ẹ fi sọ wà.
Ah, that's good, that's good, that's good.
So, so abẹ́rẹ́ lágọ̀ọ́ wa ni.
Ah,
Tẹ́ bá débẹ̀, ẹ máa jẹ gbogbo nǹkan tí màá dápẹ́.
Fún kí ni?
sẹ́mi fún kínni?
Bẹ́ẹ̀ ni.
Àní Wọn ìjọba ò tí àwọn pátì wa wọn ò tí fún mi ní fọ́ọ̀mù. Olórí burúkú kan wà ń bẹ̀ tó jẹ́ pé obstacle ni mi, ó sàn bá mi fa wèrè ni. Ibi tí mọ̀ bóyá ọwọ́ mi ní fọ́ọ̀mù ọjà sí àbọ̀wọ́ rẹ̀ ní ọjà sí. Ẹ jẹ́ ń gba fọ́ọ̀mù náà kí n tó nídìí mi àbí kí n tó nídìí.
Mr. Mr. Liadi.
Yes sir.
Ẹ̀yin ni Miss Tinuke.
Yes.
Ìyàwó mi.
Mọ́mí lọ́lọ́ complain fún wa wípé Mr. Liadi wọ́n kidnap.
Ta ni?
Mọ́mí yín.
Èmi.
So please.
Ẹ má bínú, ẹ má bínú o, ẹ má da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn o. Ṣé títorí mọ́mí ìyàwó mi ló sọ pé mi kidnap? Ngbọ́n mo kidnap rẹ Tinuke.
Ibo ṣé mo jẹ́ ń tán kidnap ní?
Ṣé mo jọ Fúlàní lójú yín ni? Èmi jọ Fúlàní herdsmen ni. Èmi mà kọ́ la ọmọ Yorùbá gidi ni mí o.
Mo rí a mo
Èmi ò kidnap o.
Ẹ jọ ẹ pọnra yín lé. Tẹ bá dàgbọ́ wa ẹ máa sọ ohun tí ojú bá Ẹ mú.
Ọ̀ lè lọ́ọ̀bì kankan o.
Dandan ó yẹ kí n tẹ̀lé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe wá rí owó Yorùbá kan sọ wípé àìbó ń sẹ́rìn. Sẹ́rí ẹ ní sì wọ station báyìí ẹ bá ẹ rí mi lẹ́yìn yẹn.
Mr. Liadi, ẹ wí sẹ́yìn ní ìwé àgbà. Èmi tí mo dájú yín ọmọ eke ni mí. Ẹ̀kejì mi ṣe Yorùbá, I'm from Kogi State. Ẹ tẹ́lẹ̀ ń wò yìí Haúsá ni ọgbọ́n kan tá à ń sọ.
Kogi ni Yorùbá, Kogi Yorùbá ni Kogi.
Mr. Man.
Ọmọ Yorùbá
A ní wọn lọ anywhere sir.
Mr. Man, sister please move.
Ẹ má yìnbọn.
Mr. Hausa ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Baby, baby rí mo wà lẹ́yìn ẹ̀.
Ìbọn ìbọn.
A ní ọlọ́ba mọ́mí kọ wàhálà lẹ́nu. Má wọrí baby. A ní mo wà lẹ́yìn ẹ̀. Mami ò gbà.
Move I say Ìbọn kò bọ̀ wá.
Mo tẹ̀lé ẹsẹ̀. Mo tẹ̀lé ẹ. Mami ò gbà lẹ́yìn. Níbo?
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ́pá ìṣẹ́gun. Bọ́nà bá dí tí ìrètí kò sí mọ́, tóhun gbogbo ti pín. Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Má ṣe ṣe ìrẹ̀wẹ̀sì o, jọ̀wọ́ dúró ṣinṣin. Àní kò má ṣe ṣe ìrẹ̀wẹ̀sì o, jọ̀wọ́ dúró ṣinṣin. Kò rọ̀ mọ́ àgbélébú, àgbélébú Ọlọ́run. Yeah. Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ́pá ìṣẹ́gun. Bọ́nà bá dí tí ìrètí kò sí mọ́, tóhun gbogbo ti pín. Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Má ṣe ṣe ìrẹ̀wẹ̀sì o, jọ̀wọ́ dúró ṣinṣin. Àní kò má ṣe ṣe ìrẹ̀wẹ̀sì o, jọ̀wọ́ dúró ṣinṣin. Kò rọ̀ mọ́ àgbélébú, àgbélébú Ọlọ́run. Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun.
Orúkọ Jésù. Yep. Pẹ̀lẹ́. Ìgbà wo ló máa break?
Very soon. Very soon.
Very soon.
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, àdúrà lọ́pá ìṣẹ́gun. Ẹ máa gbàdúrà o, ẹ máa gbàdúrà o, àdúrà lọ́pá ìṣẹ́gun. Bọ́nà bá dí tí ìrètí kò sí mọ́, tóhun gbogbo ti pín. Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, Àdúrà lọ̀pá ìṣẹ́gun, má ṣe ṣe ìrẹ̀wẹ̀sì o.